Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àjùlọ rẹ lórí ayé mi, èyí tí wọ́n fi hàn nígbà gbogbo láti mọ bùkún ayé mi, láti mọ súre fún mi, láti mọ sọ̀rọ̀ rẹ, láti mọ ṣàṣepẹ́ ìlú ayé. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá, mo yàn lóko, mo sọ wípé ṣe bàbá fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àjùlọ ni, àti gbogbo agbára tó fi jẹ́ ìbílẹ̀ mi ni, èyí tí wọ́n fi jẹ́ àtìlẹ́yìn lẹ́yìn fún mi, agbára fún mi, ìrànlọ́wọ́ fún gbà gbogbo, olùgbórí mi sókè ní gbogbo ọ̀nà. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé. Ògo, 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 ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyìn àtògo ní forúkọ rẹ. Àní àtútóbi àti àjùlọ tí wọ́n fi ọdún ayé mi, èmi ọ̀nà fi mú mi sùn láyọ̀ àtàláfíà, ó sì mú mi ṣe àtà gbogbo ìrìn àjò àmì àná. Ìwọ gba gbogbo ògo, gba gbogbo ìyìn. Àní o tún dá mi láre nínú ẹ̀ pátápátá. Àní o bùkún gbogbo ṣíṣe tèmi pátá nípa agbára àti àṣẹ rẹ, o sì tún jẹ́ àtìlẹ́yìn fún mi, bẹ́ẹ̀ ni àfinimọ̀nà fún mi. Ọlọ́run ògo, mo ṣé o. Èmi náà tún ní níwájú rẹ fún gbogbo rere ayọ̀ ògo tí wọ́n tún ṣe inú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, àní fún ọ̀kan tuntun, àní tó tún jẹ́ kó jẹ́ ìpè mi, àní àtàfà, àní fún tẹ̀síwájú tó tún kọ́ jẹ́ tèmi nínú ṣíṣe rere, àní nínú rògbòlò. Olúwa, o ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, nítorí pé nípa agbára àti àṣẹ rẹ, ìtẹ̀síwájú tó lògo tó kájọ á túbọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ayé mi kò tó wálẹ̀ mọ́. Ọmọ ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé mímọ́, àjùlọ bàbá, gba ọpẹ́. Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 1, ẹsẹ̀ 26 dé 28. Genesis orí 1, ẹsẹ̀ 26 dé 28. Ọlọ́run sì wí pé, jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa, gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀, ní àwòrán Ọlọ́run ni ó dá, àti akọ àti abo ni ó dá wọn. Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí fún wọn pé, ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì máa gbilẹ̀, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun alààyè gbogbo tí ń rákò lórí ilẹ̀. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: ìwọ ilẹ̀, gbọ́rọ̀ àṣẹ lẹ́nu mi, bẹ̀rẹ̀ sí ní mú ìbísí ayọ̀ tó lógo ńlá wá fún mi. Dandan ni, nítorí mo wọnú 2025, mo bẹ̀rẹ̀ sí ní rógòlò, mo bẹ̀rẹ̀ sí ní rógòlò ní orúkọ Olúwa wa. Dandan ni fún ilẹ̀ láti mọ mú àwọn ìbísí ayọ̀ tó lógo ńlá wá fún mi. Dandan ni fún ilẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, láti mọ ṣe ohunkóhun yòówù kóhun tí mo bá béèrè lọ́wọ́ rẹ̀ fún mi. Dandan ni kí ilẹ̀ kó gbọ́rọ̀ àṣẹ lẹ́nu mi, àní kó sì ṣe ohun gbogbo tí mo bá pa ní àṣẹ fún gẹ́gẹ́ bí mo ṣe fẹ́, tó sì tí ò sì gbọ́dọ̀ kù sí ibi kankan. Ó tún gbọ́dọ̀ ṣe dáradára ju ohun tí mo béèrè lọ. Kí nìdí? Nítorí pé kí ni? Ọlọ́run ti dá ènìyàn láti jọba lórí ilẹ̀ àti láti jọba lórí ohun gbogbo tí ó wà lórí ilẹ̀. So nínú àwọn tọ́lọ́run dá, ọmọ jẹ́ ọ̀kan lára wọn, ìwọ náà jẹ́ ọ̀kan ní ara wọn. Èyí tí Ọlọ́run fi agbára àti àṣẹ fún, tọ́lọ́run fi adé lé lórí, tó sì fi ọ̀pá àṣẹ lé lọ́wọ́ láti mọ jọba lórí ilẹ̀, láti mọ ṣàkóso wọn, láti mọ bójútó wọn àti láti mọ ṣe ohun gbogbo. Ló ti kan sọ nínú ẹsẹ̀ 16 wípé, Ọlọ́run sì wípé, jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa, kí gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀, gbọ́, lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákòrò lórí ilẹ̀. Lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákòrò lórí ilẹ̀. Èyí pé kò síbi tí ó wà láyé, kò síbi tó dé láyé tó bá jẹ́ lórí ilẹ̀ náà ló sì tún wà. Àṣẹ ní kí ilẹ̀ kó ṣe kí ni, kó gbọ́ ọ̀rọ̀ rẹ̀, dandan ni kó sì ṣe ohun tí ó bá fẹ́. Àyàfi tó bá jẹ́ ti Ọlọ́run nìkan yàtọ̀ kù.
Ṣùgbọ́n níwọ̀n bàtọ́ bá jẹ́ ti Ọlọ́run, ẹ yẹ pé kí ni, o ní agbára lórí ilẹ̀, o ní àṣẹ lórí ilẹ̀, o ní ẹ̀tọ́ lórí ilẹ̀ láti béèrè ohunkóhun tó bá fẹ́ kí ilẹ̀ kó ṣe, tí ilẹ̀ ò sì gbọ́dọ̀ mọ́ ṣe kí ni o, tí ò gbọ́dọ̀ mọ́ ṣe. Ìjọ pé kí ni, ìwọ lọ́lọ́run fi jọba lé lórí, kì í sòwò lọ́lọ́run fi ṣe kí ni o, lọ́lọ́run fi jọba lé lórí. Àwọn tí wọn lẹ́tọ̀ọ́ àbí ní àṣẹ láti mọ pàṣẹ fún, láti mọ ṣe ohun tó wù wọ́n, láti mọ ṣe ohun tí wọ́n fẹ́, ìyẹn ni àwọn tó jẹ́ pé kí ni, wọ́n jìyà kúrò lójú ọ̀nà títọ́ Ọlọ́run àbí wọ́n ti kúrò nínú ìfẹ́ títọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ìwọ tó dúró pẹ̀lú Ọlọ́run, ìwọ tó rìn pẹ̀lú Ọlọ́run, ìwọ tó ń ṣe gbogbo pẹ̀lú Ọlọ́run, ìwọ tó jẹ́ pé ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ojoojúmọ́ ló ń sọ ló di ọ̀tun sí rere àì láti mọ nítẹ̀síwájú tó lóògùn tó dára jù nínú àjọ ayé rẹ. Gbọ́, o ti jẹ́ ọmọ Ọlọ́run, ojúlówó Ọlọ́run àti àjogún Ọlọ́run. Nígbà tó jẹ́ àjogún Ọlọ́run, ó yẹ pé ọ̀kan lára àwọn ẹni tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀, tó sì súre fún, tó sì fi adé lé lórí, tó sì fi ọ̀pá àṣẹ lé lọ́wọ́ láti mọ jọba lórí ilẹ̀ àti lórí ohun gbogbo pátá èyí tó wà lórí rẹ̀, tí ẹ mọ́ òkun àti ẹja tó wà nínú àti gbogbo ohun alààyè tí ń bẹ nínú òkun àti ẹyẹ tí ń fò lójú ọ̀run. So fún ìdí èyí, èmi ò rí ohun kan tó tún lè jẹ́ ìdádúró àbí ìdíwọ́ fún ọ láti ṣe rere mọ́. Ìjọ pé ilẹ̀ ní mú ohun gbogbo jáde wá. Nínú rẹ̀ láti ń wa góòlù jáde. Ilẹ̀ náà là mú tá ń lò tá a fi ń dá ohun gbogbo. Tí wọ́n bá kọ́lé, ilẹ̀ náà ni wọ́n lò. Tí wọ́n bá gé búlọ́ọ̀kù, ilẹ̀ náà ni wọ́n lò. Gbogbo pátápátá tí wọ́n lò tí wọ́n fi ń gbélérò, ilẹ̀ ni. Tàbá sì wo gbogbo tá à ń jẹ pátá, gbogbo ẹ̀ náà ilẹ̀ náà ni. Ìdá àbájọ táyì kan fi sọ pé kí ni, ilẹ̀ kì í dani, nítorí pé kí ni, ohun gbogbo tí ń jẹ́ ohun rere ilẹ̀ ni. Èyí tí tó fi jẹ́ pé kí ni, àwọn tí wọ́n bá jẹ́ àgbẹ̀ tí wọ́n mójútó ilẹ̀ wọn dáadáa, tí wọ́n mójútó iṣẹ́ àgbẹ̀ wọn dáadáa, á rí wípé kí ni, wọn kì í sábà ṣọ́ọ̀tì, ojoojúmọ́ ni wọ́n máa ń jèrè. Nítorí pé kí ni, ilẹ̀ àti Ọlọ́run ti dá fún ènìyàn láti pé kí ènìyàn máa jọba lé lórí, kí o sì máa béèrè ohunkóhun tó bá fẹ́ lórí rẹ̀, kó sì máa rí gbà. So ìwọ tí èyí ṣàgbẹ̀ tẹ́lẹ̀ pé iṣẹ́ mi ní iṣẹ́ rẹ, bóyá òwò ní titi ẹ, bóyá iṣẹ́ ọwọ́ ní titi ẹ, àbí iṣẹ́ mi tó ní nǹkan ṣe tí èyí ṣiṣẹ́ ọ̀ràn, tí èyí ṣiṣẹ́ bí, tí ò ṣiṣẹ́ búburú ni. Gbọ́, ẹ̀wọ́ náà o ní ẹ̀tọ́ láti pàṣẹ fúnlẹ̀, láti bá ilẹ̀ sọ̀rọ̀ wípé ìwọ ilẹ̀, ọ̀yá, nǹkan tí mo fẹ́ nìyí, bẹ̀rẹ̀ ṣiṣẹ́ fún mi. Dandan ní kílẹ̀ kó ṣe kíni kó ṣe, nítorí pé kíni, Ọlọ́run ló fi ọjọba lé lórí. Dandan ni kílẹ̀ kó mọ mú ìbísí ayọ̀ tó ga tó lógo jùlọ wá. Ṣùgbọ́n ṣáájú kílẹ̀ tó mọ mú ìbísí ayọ̀ tó ga tó lógo jùlọ wá, o gbọ́dọ̀ mọ̀ pé ìwọ gangan fúnra ara rẹ, o gbọ́dọ̀ fara rẹ jì fún Ọlọ́run. Ìwọ gangan fúnra ara rẹ, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ṣe kíni, tó mọ rírì títóbi àtagbára Ọlọ́run, tó gbọ́dọ̀ mọ̀ pé kíni, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà sì tún ni, lẹ́yìn Ọlọ́run kò sí Ọlọ́run kankan mọ́. So gbogbo ìgbẹ́kẹ̀lé àti ìrètí àti agbára rẹ, o gbọ́dọ̀ jẹ́ pé kíni, nínú Ọlọ́run ni. O gbọ́dọ̀ pé o gba Kristi Olúwa àti Olùgbàlà rẹ ní òtítọ́ àti lódodo, ó sì ń pa òfin àti àṣẹ rẹ̀ mọ́. Ìgbà yìí ni kíni, àṣẹ yẹ ló tún mọ ti ẹnu rẹ jáde sí ilẹ̀, tí ilẹ̀ ó sì mọ sí kíni, yóò sì mọ gbọ́ tirẹ̀. Lọ́jọ́ kan sọ wípé kíni, àní ti tèmi lẹ́yìn ṣe, ọ̀rẹ́ mi lẹ́yìn ṣe, àní àyàn èmi gbénu yín, ẹ̀yin gbénu mi, nígbà tẹ́ bá ṣe ohun gbogbo tí mo pa ní àṣẹ fún yín. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin ó sì ṣe ju ohun tí èmi gangan ṣe nígbà tí mo wà láàrin yín lọ. Àwọn ọ̀gbọ́n tó wí ni, ó ní béèrè, ẹ̀yin ó sì rí gbà. Kí ni tó fi ṣe ní béèrè, ẹ̀yin ó sì rí gbà? Nítorí pé kí ni, tó bá jẹ́ ti Ọlọ́run, àìtọ́jà jogún Ọlọ́run, ò ní láti mọ dára láàmú àbí láti mọ dára lágara títí ẹni láti kí ni o, láti béèrè, dandan ní kí àsìkò sí kí ni o, kó o rí gbà. So ọ wà lórí àlàyé, ohunkóhun yòówù kó wù kó fẹ́, ohunkóhun yòówù kó mọ wọ̀, ohunkóhun kóhun táyé rẹ nílò, ohunkóhun kóhun káyé rẹ nídìí, ohunkóhun kó jẹ́ ohun tó ń gbòǹgbẹ fún, bá ilẹ̀ sọ̀rọ̀, pàṣẹ fún ilẹ̀ láti mú bísí àwọn jáde wá fún ọ. Ó sì rí pé kí ni, ohun tó ń fẹ́ yẹn dandan kó rí gbà, nítorí pé kí ni, èyí ni májẹ̀mú Ọlọ́run, èyí ni àṣẹ Ọlọ́run, èyí ni ọ̀rọ̀ Ọlọ́run láti ọjọ́ kìíní wá. Nígbà tó dé ènìyàn, ó dé ènìyàn láti jọba lórí ilẹ̀ ni. Ọ̀gbọ́n ni, tẹ́bọ̀ òun lọ sọ̀rọ̀ lọ́pàṣẹ, ó ní kómi kó wọ́jọ pọ̀ sójú kan náà kí ilẹ̀ kó lè wà. Nígbà tí ilẹ̀ wà tán, ó ní kí onírúurú àwọn nǹkan kó bẹ̀rẹ̀ sí ní jẹyọ lórí rẹ̀, àti ewéko àti koríko, àwọn igi eléso oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, lẹ́yìn rẹ̀ àwọn ẹranko oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó dá gbogbo wọn tán, ló wá ṣẹ̀ṣẹ̀ wá dá ènìyàn. Èyí pé kí ni, kò sí ohun kan tí Ọlọ́run dá tí ènìyàn ní àṣẹ àtagbára lórí wọn láti máa sọ pé ọ̀yá, ẹ ṣe kan báyìí tí mo ti gbọ́dọ̀ sọ pé àwọn ò ṣe kí ni, àwọn ò ṣe. Ọlọ́run fi agbára fún ọ Ó fi agbára fún mi, ó fi àṣẹ fún, ó fi àṣẹ fún èmi náà láti pé kí ni kí ilẹ̀ kó mọ mú ìbísí ayọ̀ jáde èyí tó lógo tó ga jùlọ wá fún ọ. 2025, gbà wípé kí ni Ọlọ́run jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀ láti mọ mú kí ayé rẹ, ayé mi, ayé ẹnì kọ̀ọ̀kan kọ́mọ ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ nínú ṣíṣe rere, nínú rírògòlò, nínú gbígbó rere ṣe, nípa níní ẹ̀rí tó ga jùlọ. Ṣùgbọ́n láì jẹ́ pé ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run ọba nítumọ̀ tó dára, eléyìí yóò ṣòro díẹ̀, eléyìí yóò nira díẹ̀, eléyìí yóò le díẹ̀. Nítorí pé kí ni gbogbo ìṣerere rẹ kì í ṣe àtọ̀dọ̀ ènìyàn ló ti wá, kì í ṣe nípa agbára, ọgbọ́n, ìmọ̀ àtúnyẹ àti ìmísí rẹ àbí ti èmi gangan, kì í ṣe pé báyà tó pé mo mèrè sá àbí mo mọ̀rọ̀ sọ àbí mo mọ̀ ká. So tó bá yẹ pé ní ti kíkà ni, gbọ́, kí ni mo lè kà? Ìwé mélòó mo mọ̀? Tó bá jẹ́ pé ní ti kí ni bẹ́ẹ̀ ti pè ní ti mímọ̀ yẹn ni, ta ni mo mọ̀? Tó bá yẹ pé ní taaré ni, wo ọ̀lẹ ni mí, èmi ò lè sáré. Tó bá yẹ pé ní ti wàhálà ni, èlé ṣe wàhálà. Tó bá yẹ pé tagbára ni, agbára náà dà. Ṣùgbọ́n nípa agbára Ọlọ́run àti àṣẹ àti májẹ̀mú rẹ̀, òun nìkan ṣoṣo ni mo ti lè ṣe gbogbo tí mo ṣe. So nípa agbára àti àṣẹ àti májẹ̀mú rẹ̀ yìí kan náà ìwọ náà ti lè ṣe gbogbo ìtọ́ba fẹ́. Nípa agbára àti àṣẹ àti májẹ̀mú rẹ̀ àti tóbi àti ìlérí rẹ̀ lóyún kìíní ilẹ̀ ti mọ mú ìbísí ayọ̀ tó ga tó dára tó sì lógo jùlọ wá fún ẹnì kọ̀ọ̀kan. So ètí tó fi jẹ́ pé kí ni ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run, ó rí wípé kí ni ó dán mọ́rán. Ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ó rí wípé kí ni ó ń so èso rere tó dáa tó lógo jùlọ. Ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, rí wípé kí ni ó ń gbilẹ̀ fún rere ní ojoojúmọ́. Ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, rí wípé kí ni ó mú orí Ọlọ́run wú láti máa fi ọ́ yangàn, láti máa fi mí yangàn, láti máa ṣe kí ni, láti máa láyọ̀ lórí ayé mi àbí lórí ayé rẹ àti lórí gbogbo ṣíṣe tèmi. Ìgbà yìí gbọ́, wàá pàṣẹ fún ilẹ̀, ilẹ̀ kò lè gbọ́dọ̀ mọ́tò pé òun ò ní gbọ́ tí láti ṣe ohun tó bá fẹ́. 2025, ìṣeré rẹ, ìrógolo rẹ àti tèmi tí kálukú wa ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹni tí ó dá padà kò sí mọ́. Òkè òkè lókù tí ẹnì kọ̀ọ̀kan wọ́n mọ̀ ga sí lójoojúmọ́, tí wọ́n mọ̀ gùn lójoojúmọ́. Orí nìkan ló gbogbo ọmọ jẹ́ ní ẹnì kọ̀ọ̀kan ọmọ jẹ́ ní gbogbo ọjọ́ ayé wa, kò sẹ́ni tí ó jẹ́ rùmọ̀. Ìtò pé kí ni ìlérí àti májẹ̀mú Ọlọ́run lélẹ̀. So fún ìdí èyí, túbọ̀ tẹ̀síwájú láti máa pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́, túbọ̀ tẹ̀síwájú láti máa gbé nínú òfin àti ìlànà Ọlọ́run. Ó sì rí wípé kí ni olóòótọ́ àti olódodo Ọlọ́run sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀ àti májẹ̀mú rẹ̀. Bí a ṣe ń ṣeré ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi ní gbogbo ọ̀nà, ilẹ̀ yóò máa mú àsìkò jáde wá fún wa. Ògo yóò sì máa jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ìyìn ọlá ní forúkọ rẹ, ìwọ tó ń jí èmi àní ìmọ̀ bẹ̀rù fún ìjọba àti agbára àti àṣẹ tí wọ́n gbé lé lọ́wọ́ láti mọ já lákòóso, láti mọ já láti olùdarí àti aláṣẹ lórí gbogbo tí ọwọ́ rẹ. Ìtìlẹ̀ kò gbọdọ̀ mọ́ gbòtì láti mọ mú ìbísẹ̀ wá fún mi. Bàbá, gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún àṣẹ àtagbára àti ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi, èyí jẹ́ pé wọ́n fi gbogbo àṣẹ àtagbára lé mi lọ́wọ́, èyí jẹ́ pé wọ́n fi ìjọba gbogbo lé mi lọ́wọ́, àyè tó jẹ́ pé àyè àìlẹ̀ kò gbọdọ̀ bọ́ gbọ́ ọ̀rọ̀ ìdùn mi, àyè láti mọ mú ìbísọ̀ jáde wá fún mi. Ògo ní forúkọ rẹ̀, yìí ní forúkọ rẹ̀. Bàbá, mo yìn ọ́ lógo, bàbá ọmọ mi mọ̀, àyè fún ìjẹgàba tí wọ́n fún mi dágbára àti àṣẹ àti okun, àyè láti mọ jẹgàba, àyè fún adé ọba, àyè tí wọ́n gbélé mi lórí, àyè fún ìjọba tí wọ́n fi mi jẹ ni, àyè dé ọ̀ṣẹ́ tí wọ́n fi mi jẹ, tí wọ́n fi yọ̀ǹda fún mi ni, àyè láti mọ jẹ́ alákòóso àti olùdarí alágbára lórí gbogbo, láti mọ kí ilẹ̀ kọ́ mọ mú ìbísẹ̀ tọ́ga tó lógo tó lága tó lógo jọ tó tóbi jọ ọlá nínú alára fún mi nígbà gbogbo lójoojúmọ́. Ọba mo sọ wípé ṣe, ọmọ mo sọ wípé ṣe, ẹ̀gbọ́n mo sọ wípé ṣe, alágbára mo sọ wípé ṣe, ìyìn ògo ọlá àtọpẹ́ ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Mo jí ó bá rẹ, mo gbórúkọ rẹ, mo sọ pé kábíyèsí rẹ, bàbá mi mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, fún oore ọ̀fẹ́ àtàánú ńlá tó ga èyí tí ó fi ṣe mí ní ọba àtàláṣẹ àtàlágbára lórí gbogbo tí ó dá, pàápàá jùlọ láti mọ jẹ gàba lórí ilẹ̀, láti mọ mú kí ilẹ̀ kọ́ mọ mú bìísí ẹ̀ tó ga tó lógo jùlọ wá fún mi. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ọmọ tí èmi tinú ògo bọ́ọ̀lù ògo sì mọ tinú ògo bọ́ọ̀lù ògo ní sáà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Gbogbo ọlá àìní mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún àánú, èyí fún oore ọ̀fẹ́, èyí fún ojú rẹ tí ìrànlọ́wọ́ ńlá èyí tí mo rí gbà. Ìjẹ́ pé wọ́n kò sí mi ṣe mí lóore, àì láti dàbí díẹ̀ díẹ̀ ní àwòrán ara rẹ, àì láti jẹ gàba, àì láti jẹ ọba, àì láti jẹ aláṣọ lórí gbogbo tí wọ́n dá. Èyí tẹ́ pé ilẹ̀ àìní dandan ni fún láti mọ mú ìbísẹ̀ ìwà tó lógo tó ga fún mi. Ìjẹ́ pé dandan ní ilẹ̀ láti mọ mú àní ire ayọ̀ wá fún nígbà gbogbo. Ìjẹ́ pé àní ìbísẹ̀ tó ga tó lógo tó tóbi tó lẹ́gbẹ́ tó lóde wọn ni àní ilẹ̀ gbọ́dọ̀ mọ mú ibẹ̀ sí mú wá fún lójú sí mú wá fún nígbà gbogbo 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 ọjọ́ ayé mi. Ògo ní forúkọ rẹ, bàbá. Àní mo yìnyín gbogbo orúkọ rẹ, mo sọ pé o ṣé Ọlọ́run ayérayé. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé. Mo dá gbogbo ògo àti ọlọ́run, mo sọ wípé o ṣe mẹ́ta kan, gba ọpẹ́ àti ìmẹ̀. Ìbà rẹ Ọlọ́run ayọ̀, ìbà rẹ Ọlọ́run tó, ìbà rẹ Ọlọ́run òdodo. Ẹ̀yìn bí àwọn olè gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lèmi ò mọ yàn, àti ayé lèmi ò mọ gbórúkọ, àti ayé lèmi ò mọ fún pàtó fún rẹ fún iṣẹ́ agbára, iṣẹ́ àrùn, iṣẹ́ tó gbéra ní ayé mi. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo, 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 ìyìn ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn ọ́ lógo Ọlọ́run ayérayé fún ìṣerere tó mú mi ṣe rere láti ilẹ̀ wá títí dòní lónìí, fún ìgbéga èyí tí wọ́n ń gbé mi ga láti ilẹ̀ wá títí dòní lónìí. Ìjẹ́ pé ìwọ sì tún tẹ̀síwájú láti mọ kó mi fún agbára ọ̀tun àti mọ ṣe rere ju tàtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé nínú rírògòlò, nínú ṣíṣe rere, nínú títayọ òkè lèmi ọmọ wà nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni gbígbòòrò lèmi ọmọ gbòòrò sí ní ọ̀tún lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ bàbá, mo sọ wípé o ṣé. Àní fún ọwọ́ agbára tí obìnrin àti ọlá inú ayé mi. Ìjẹ́ pé láti ilẹ̀ wá ìwọ mú mi ṣe rere, òun mú mi tayọ, òun mú mi lékè sá, òun mú mi pọ̀ sí ní ìbùkún àtàgbà àtògo láti wá títóbi rẹ nígbà gbogbo. Ìjẹ́ pé àìtí ti sì ìwọ sì tún jẹ́ agbára rẹ nínú ayé mi. Àì láti mọ mú mi ṣe rere, àì láti mọ mú mi rógòlò, láti mọ lékè sá, láti mọ gbòòrò sí nígbà gbogbo. Àìní ọ̀tún lójoojúmọ́ nípa agbára àti àṣẹ rẹ. Ìjẹ́ pé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àìní ìwọ tún fẹ́ ìgbà mi jẹ́ pé èmi ó sún mọ́ ṣe rere ju àṣẹ lọ. Àìní ìwọ ṣòfin, ìwọ bùkún, ìwọ gbé mi ró, ìwọ gbé mi ga. Àìní èmi ó tún gbọ́ òrò, èmi ó tún mọ ta, èmi ó tún mọ lékè sá. Àìní lókè lókè, àìní èmi ó tún mọ wà nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni orí èmi ọmọ jẹ́ ní ọ̀tún lójoojúmọ́ ní gbogbo ayé mi, tí gbogbo agbára tó fi jọ́ lọ, tí gbogbo àṣẹ tó fi jọ́ lọ. Ìjẹ́ pé ní orúkọ Jésù Kristi, àìní ìṣeré, àìní kò ní ní àfihàn, àìní èmi ó tún àmọ́ ṣe tún mọ lógo ju àti wa lọ. Nínú ṣíṣeré, nínú lógo mi lọ, àìní èmi ó tún mọ gbòòrò sí, èmi ó tún mọ tayọ sí, èmi ó tún mọ lékè sá ni, èmi ó tún mọ jẹ́ orí tí ọ̀tún jọ àti wa lọ. Jẹ́ pé ògo tẹ̀ kí lórí òní ọmọ, àní fún èmi, àní lílò ló ti di lílò, àní ṣíṣeré ló ti ṣe fún mi, gbogbo ilé tẹ̀ kí lórí ṣe náà, àṣírí ló ti bó ṣe ti tèmi sẹ́, àní lílò tẹ̀ kí lórí ṣe lórí ọmọ. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, ìyìn ògo àti ọpẹ́ ni forúkọ rẹ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, bàbá bójú wò láti rí tèmi, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àìní gbogbo náà, àní ṣàánú fún mi, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àìní gbogbo náà, ṣàánú fún mi ní gbogbo orúkọ Jésù mi náà. Bàbá, àní sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi jọ lọ́nà. Àní sọ mi di mímọ́ nípa oore ọ̀fẹ́ àti oore tó ga jùlọ. Àní èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú orí pé kí ni bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo orúkọ Jésù, Olúwa sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo àìṣedéédé mi jì, bàbá sọ mi di mímọ́. Àìní gbogbo orúkọ Jésù, Olúwa sọ mi di gbogbo agbára tó fi jọ lọ́rùn. Ayé mi akọ kún fún ògo àti tó bá agbára àti ọ̀tún lọ. Bàbá dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́, tí gbogbo agbára tó fi jọ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún pátápátá àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Kí ni gbogbo tó lè jẹ́ àwọn àkọsílẹ̀ bí búburú èyíkéyìí tí a ti kọ nípa mi, bí táwọn àbí tá a tún lè mọ nǹkan láti mọ fẹ̀sùn kàn mí, Ọlọ́run tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Gbogbo wọn kó di pé parẹ́, àti ibi tá a kọ́ sí, àtòhun tá à ń kọ, àtọwọ́ tí ń kọ́, àti ẹni tá a bẹ̀ lọ́wọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀, ní gbogbo rẹ̀ kí wọ́n jẹ́ ìdáláre. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kan ẹni bí Sátánì tàrí kéèrèké àwọn ẹni búburú ni. Rántí pé wọ́n sátìrán padà díẹ̀ kan, àní èyí tí kìí dé bàjẹ́ bí wúrà ìfọ́nká tí kò sí lábàwọ́n tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi tí ò sí ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀ ni. Ọ̀yá, àní gbogbo wọn, mo tún gbọ́dọ̀ ní pàtàgbà kankan mọ́ lórí ayé mi àti lórí gbogbo nǹkan ṣe tèmi. Nítorí pé kí ni èmi ò ṣe, èmi ò sí lábẹ́ wọn, èmi ò sì ní ìpín kankan pẹ̀lú wọn bí kò ṣe pé pẹ̀lú wọn Ọlọ́run alààyè nìkan, ìwọ ló tó ní gbogbo ògo àti ìyìn. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù, Olúwa ṣe fún pápá àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Kí ni àwọn nǹkan tó wà ní ayé mi tí ó fògo fún Ọlọ́run alààyè, Tínú Ọlọ́run ò dùn sí ọ̀rọ̀ pé mo fẹ́ mo kọ̀kọ́ tí pa ti kúkú ọ̀yà palẹ̀ wọn mọ́ kò ní ayé mi láì kọ́ yọ kan fọwọ́n dànù kò ní ayé mi láì kó kan tó kéré jùlọ. Ayé mi kò di mímú pátápátá fún ògo àti ìlógo rẹ. Bẹ́ẹ̀ ni àní kí n jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn fún ògo àti ìlógo rẹ, kí wá tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ní gbogbo nígbà gbogbo gbogbo fún ògo àti ìlógo rẹ, fún gbogbo níwájú gbogbo ènìyàn ní àwùjọ gbogbo ní orílẹ̀ gbogbo níbikíbi ó kò ní bá wà. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa àti ṣe fún mi ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá ju tí àtẹ̀yìn wá lọ àdúgbò àwọn tó ti kọjá, ọ̀yá wá tó bọ̀ dá mi láre, jẹ́ kí n mọ̀ ẹ̀dá láre gbà kí tó bọ̀ ẹ̀dá láre níbi gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn gbogbo lórílẹ̀ yóò kó kí ni wà. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Olúwa pọ̀ ṣe fún mi àti wá lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti tọ́ni àti kọ́ni àti ìdarí rẹ ọ̀rẹ́ ti tẹ̀lé gbogbo ya kí túbọ̀ rí gbà bó ṣe rí gbà lọ. Ọ̀nà mi kó túbọ̀ já sí bó já sí lọ, ìgbéga kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi, ìbùkún rẹ̀ kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi, ògo ayé mi àti ṣẹ́rọ̀ ṣoṣo jọba kó túbọ̀ fún bó ṣe fún un lọ. Bẹ́ẹ̀ ni ohun gbogbo ṣe tèmi kó túbọ̀ kún fún ògo bó ṣe kún ògo lọ. Ẹ̀rí ayọ̀ mi kó túbọ̀ kún fún ògo tó ga tó tó jù lọ. Ògo ayé mi kó tó wá mọ búyọ, kó túbọ̀ ràn, kó túbọ̀ mọ́lẹ̀, kó túbọ̀ lágbára, ìtí kò ṣe gbẹmọ, tí ò ṣe dáwọ́ lé, tí ò ṣe dáwọ́, tí ò ṣe dáwọ́ bò, àbí tí ò ṣe bàjẹ́, tí ò ṣe dádúró, gẹ́gẹ́ bí oòrùn àti òṣùpá àti ọjọ́ ṣe mọ́ yọ pẹ̀lú àṣàgbà tẹ́lẹ̀ kí olórí dí wọn lábí dí wọn lọ́wọ́. Olúwa ṣe ìrìbọmi àti ìrìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ni ètí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbó májẹ̀mú bàjẹ́ lọ́ba ẹ̀yà ṣe fún mi ní àkótó gbogbo àbátú ìjọ lọ́dọ̀ àìkiri gbogbo tí àwọn àkọsílẹ̀ gbogbo dáadáa gbogbo èyíkéyìí tẹ́nikẹ́ni kọ nípa bí àbí tí ẹni mọ́kọ àbí tí ó tó lè mọ́ tí ó tó kọ́ àti wọ́n tó dábàá àti mọ́kọ àìkú ní orúkọ Jésù ya gbogbo kó di píparí àtọwọ́ tí ń kọ́ àti ibi tá a kọ́ sí àti ohun tá a fi ń kọ́ àti ọbẹ̀ tẹ́ bílẹ̀ àti tẹ́ bílẹ̀ gbogbo ní orúkọ Jésù ya kó di píparí. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfíńà bàbá ṣe fún mi èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ọba gbogbo májẹ̀mú tí ò sí ìgbà tuntun mẹ́lẹ̀ yìí rẹ̀ ni ọ̀yà àríkéde gbogbo àwọn iṣẹ́ àṣepẹ́rẹ́ sí àwọn kàrí ẹni gbogbo nínú àdìrántí pé ìwọ́n sáti rán padà ní iye kan tí kìí bàjẹ́ àìtí kìí tí kò sí lábúlà kan ti ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe bí ìṣe ni ọ̀yà àrí gbogbo wádà ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pàtàkì kan lórí ayé mi mọ́ àìlódò kó kó ṣe bí àìló gbogbo iṣẹ́ bí àwọn kàrí gbogbo ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pàtàkì kan láyé àti láṣẹ àìjọ pé ìdí àti pẹ̀lú láì kò ní ìpín kankan pẹ̀lú wọn bí kò sí pé pẹ̀lú Ọlọ́run aláyẹ ìjọ pé wọn lóní gbogbo àti yẹn àìlórí àgbà tó gbogbo ṣe tèmi Olúwa àìló ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pàtàkì kan lórí ayé mi láyé àti láyé ègún èpè àti bàjẹ́ gbogbo àti ògùn ẹ̀jẹ̀ gbogbo àìló ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ pẹ̀lú ayé pátá ọ̀yà àdìsẹ́ sọ́ọ̀mù ìdí mọ́ pátá ọ̀yà dàbílẹ̀ pátá sùkúrú pátá jùlọ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù rẹ̀ tó sọ̀rọ̀ kábàlì bàbá yàtọ̀ ṣe bàbá dàgbà àti wà lọ àìlú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ kábàlì tí ṣe ẹ̀jẹ̀ májèmú tó bá gbogbo májèmú bàjẹ́ ni ọ̀yà tó ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún bàbá dàgbà àti wà lọ ní orúkọ Jésù Kristi. Àìní ti pa ti kókò mọ́ fẹ́ bọ́kọ̀ gbogbo tó wà ní ayé mi tí ò fòkà sí fún Ọlọ́run aláyẹ èyí tí wọ́n lọ́wọ́ lọ́wọ́ sínú ọdún sí ẹ̀yà palẹ̀ mọ́ tí wọ́n lẹ́yìn láì kó yọ kan àyè palẹ̀ mọ́ kó nu ayé mi láì kó yọ kan ẹ̀yà fún ọ̀dà ìpàdé kó nu ayé mi láì kó orúkọ kan tó kéré jùlọ ní pé yóò kó ẹyọ kan sẹ́ ẹ̀yà ayé mi kò tí wọ́n bá dá àdìfógo tì í lógo rẹ̀ àyè kí n jẹ́ wà mú yangàn níwájú nígbà gbogbo ọjọ́ ayé mi àyè kí n jẹ́ àwòkọ́ṣe nígbà gbogbo níwájú nígbà ọjọ́ ayé mi àyè lórí ayé mi ayọ̀ rẹ kọmọkùnrin ọkọmọdún láti mọ fi mí yangàn nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àyè kí wọ́n tó wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere nígbà gbogbo ọjọ́ gbogbo fún ènìyàn gbogbo fún àwùjọ gbogbo fún àgbègbè gbogbo àyè fún ènìyàn gbogbo ní gbogbo ọjọ́ ayé mi àyè nílò ògo àti lógo rẹ àyè fún ògo àti lógo rẹ sẹ àyè lórílẹ̀ gbogbo àyè kí yóò kó wa ìjọba olùkọ́ lọ́kọ́ sì bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún bí ẹ̀jẹ̀ Jésù tó sẹ́ni káfárì rẹ̀ bàbá ọ̀yà ṣe ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ àti gbogbo agbára tó fi orúkọ Jésù Kristi ẹ̀ àwọn tó bọ̀ dàmí láre àgbẹ̀wò dà láre gbà àwọn tó bọ̀ dàmí láre àgbẹ̀wò akẹ́tọ́ dà láre ju gbogbo àwọn ojú òkú tó ti kọjá lọ níbikíbi yóò kó lè wà nínú gbogbo yóò kọ́ máa ṣe àníwájú ẹnikẹ́ni yóò kó lè wà orúkọ Jésù àmọ̀ dàmí láre àgbẹ̀wò dà láre gbà àgbẹ̀wò dà láre ṣe ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ṣe ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù tó sẹ́ni kábàárì rẹ̀ ètí sẹ̀jẹ̀ májèmú tuntun bá gbogbo májèmú àti kò sí májèmú àti ìrúbọ kọ́ mọ́ lẹ́yìn rẹ̀ mọ́lẹ̀ Olúwa ṣe fún gbogbo agbára tó fi jọ́ lọ́rùn náà oore ọ̀fẹ́ àánú ojú rẹ̀ ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ àní ìkọ́ni àti tọ́ni àtọ̀nà rere rẹ̀ àti tẹ̀yìn gbogbo kẹ́kẹ́ rí wọn bá bó ṣe nígbà lọ ní kí mọ́ rí wọn bá bó ṣe nígbà lọ ju gbogbo àwọn tó ti kọ́ ya jẹ́ kí mọ́ rí wọn bó ṣe nígbà lọ tí gbogbo agbára tó jí kí mọ́ rí wọn bó ṣe nígbà lọ Olúwa yóò gbà tí ó túbọ̀ jẹ́ bó jẹ́ torí ayé mi sẹ́ ọ̀yà ìgbéga kó túbọ̀ jẹ́ bó jẹ́ tèmi sẹ́ àní àṣeyọrí kó túbọ̀ jẹ́ bó jẹ́ tèmi lọ àní ilé ìgbéga kó túbọ̀ jẹ́ bó jẹ́ tèmi lọ nínú ògo tó ga tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó tó wáyà kí mo túbọ̀ fọ bó ṣe fọ̀ lọ àní iṣẹ́ rẹ̀ ayé rẹ̀ kó túbọ̀ lógo tó ga tó tóbi jọ lórúkọ tó yọ agbára tó rí mi lórúkọ tó ṣe ẹ̀yà ní gbogbo ọ̀nà àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ọ̀yà ògo ayé mi kọ́ ọmọ búyọ àní kó sì mọ kó sì mọ lágbá kó sì mọ gbẹ ògo sọ̀rọ̀ sí oṣooṣù àgbẹ̀ oṣù ìbáyà kọ́ ọmọ búyọ kó mọ kó sì mọ kó sì mọ kó sì mọ fún àní gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ tó òun náà sí ìran pẹ̀lú agbára àtàṣe àtòṣùpá èyí tẹ́lẹ̀ kí olùsí dáwọn àti díwọ́n lọ́wọ́ àti gbé wọn pamọ́ sẹ̀ bàbá àní orúkọ Jésù Kristi bẹ́ẹ̀ kẹ́ jẹ́ kó ògo ayé mi kọ́ ọmọ búyọ àní ní ọ̀tún lójoojúmọ́ kó sì mọ ọ̀rọ̀ tuntun lójoojúmọ́ bẹ́ẹ̀ ni àwọn kó sì ṣe àti bó ṣe bá kọ́ ọmọ búyọ kó mọ lójoojúmọ́ àní ògo ní ọlá níbùkún nígbà kémi mọ̀ pọ̀ tí bàbá oníṣìírí tọ́ba tẹ̀mí wípé kí ni ògo tẹ̀lé kẹ́ni olóòrè àkọ́bẹ̀ ti dúró fún mi òní tẹ̀lé kẹ́ni àkọ́bẹ̀ ti ṣe fún mi àti tẹ̀lé kẹ́ni òṣèré àkọ́bẹ̀ ti ṣe fún mi ní ọ̀nà pẹ̀lú ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ kó ògo yóò sì máa jẹ́ bó ti lọ ní orúkọ ti Jésù Kristi àyẹ̀wò gbọ́dọ̀ bàbá àyà ṣe rẹ̀ fún mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi tó tàti wá lọ. Ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tó ti kọjá lọ. Tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi. Èyí tí èmi ò fi ní sọ ipò mi nù. Ipò ọba, ipò àṣẹ, ipò orí, ipò alákòóso tí wọ́n ti fi mí sí. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún lọ́jọ́ ayé mi sẹ́, àní gbogbo tí Ọlọ́run dá, wọ́n mọ gbọ́ràn sí mi lẹ́nu, ìbísí ayọ̀ ìlú ó sì mọ mú jáde fún mi. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni àyè kò ní sí láti gba. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ àní ju gbogbo àwọn olóòtú kó yá ni mo béèrè fún. Ọ̀yà tó ní ẹ̀mí mímọ́ àti agbára sún ayé mi sẹ́. Ọ̀yà tó ní ẹ̀mí àti agbára sún ayé mi sẹ́. Àní ní àmọ́ yìí lọ́pọ̀ ju gbogbo àwọn olóòtú tó ti kọjá lọ. Bàbá tó ní ẹ̀mí àti agbára sún ayé mi. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ọ̀yà tó wọn dá sún ayé mi. Àní àmọ́ yìí lọ́pọ̀ ju gbogbo àwọn olóòtú, ọ̀yà tó ní ẹ̀mí àti agbára sún ayé mi sẹ́. Kí ọ̀la ipò ọba, ipò àṣẹ, ipò olórí, ipò alákòóso ni, ipò àti bẹ́ẹ̀ lékè sáà tí wọ́n ti dàgbé tí wọ́n fi gbé mi sí ọ̀fun mi sí ni. Àìkọ́ bẹ̀ sí bọ́ sọ mi lọ, àìkí mọ́ sí ní bọ́ níbẹ̀, àìsàn kébè lè mọ̀ gbòòrò kí wọ́n gbọ́ kí ṣe mẹ́yà lórí gbogbo gbogbo, àìkébè lè mọ̀ lẹ́kẹ̀ sáyé gbogbo. Bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ayé mi, àì gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátá, àì kó tó mọ gbọ́rọ̀ kí ó tó mọ láti gbọ́rọ̀ ti lẹ́nu àti máa lọ, àì bẹ́ẹ̀ kẹ́ ilẹ̀ pátá mú bísí àtọ́ka tó lógo tó tóbi tó máa tó àti máa lọ, tó bẹ́ẹ̀ jẹ́ ìwòsàn àti gbà, àì kí mo túbọ̀ pọ̀ sí agbára tó àì láti mọ tẹ̀síwájú rere, àì ní ṣiṣẹ́ rere, àì ní nínú ògòdò ṣe, àì ní ẹ̀pà gbígbà nípa pàṣẹ fún ojú ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, àì tí mo sì mọ̀ gbọ́ tí mo sì mọ̀ dá lọ́wọ́ láti mo ṣe fún mi. Bàbá ẹ̀yà tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà àdá ìmọ̀ bàtà jọ̀ lọ ní àwọn ìlọ́po tó àtúntò nẹ́ẹ̀mí àtàgbàdà tó padà sọ ayé mi, àì gbogbo ṣe ní àpapọ̀ gbọ́ àti àṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, Ọlọ́run ayé, tó wọn dá sínú ayé mi. Tó iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ. Àní ọ̀kọ̀ọ̀kan nínú àwọn iṣẹ́ ọwọ́ rẹ kò gbọdọ̀ ṣaláì gbọ́ràn sí mi lẹ́nu. Níwọ̀n ìgbà tí ọba ti sọ ipò àṣẹ àti ipò ọba àti Ọlọ́run gbé ọ sí ni, tí ọba ti sọnù, dandan ni kí wọ́n mọ gbọ́ràn sí lẹ́nu. So kí ipò yẹn má bàa ṣe bọ́ sọnù mọ́ lọ́wọ́, ìtò gbọ́dọ̀ béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ nìyẹn. Wọ́n pe Sátánì, ó ṣe gbogbo náà, ó mú kí ipò yẹn kó bọ́ mọ́ Ádámù àti Éfà lọ́wọ́. So ìwọ náà ní ìsìn tọ́lọ́run bá ti fi oore ọ̀fẹ́ àtàánú gba ipò yẹn padà fún ọ, tó dá padà fún ọ yẹn, béèrè fún agbára àti ẹ̀mí mímọ́, kó má bàa ṣe bọ́ sọnù lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe bọ́ sọnù lọ́wọ́ Ádámù àti Éfà lọ́jọ́ kìíní àná. So porúkọ Jésù Kristi mẹ́ta, bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára inú ayé mi ò tó, wá túbọ̀ tún iná Ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ṣe. Ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún tó kọjá lọ, àní gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, ọ̀kọ̀ọ̀kan gbọdọ̀ jẹ́ aláìgbọràn sí mi lẹ́nu láti mọ mú ìbísẹ̀ mi, láti mọ ṣe gbogbo tí wọ́n bá fẹ́ fún mi, nítorí pọ́ ọba àti pàṣẹ tí wọ́n ti fi mí ṣe ní èyí tí ò ní bọ́ sọnù lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá àkọ́tún agbára sí ẹ̀mọ́ mo bèrè fún ẹ̀yà tún ẹ̀dá sún ayé mi sẹ́. Àìní dẹ̀mí mímọ́ àtàgbára ayé mi sọ, àìní kò tó. Ẹ̀yà pọ̀ tún dẹ̀mí mímọ́ àtàgbára ẹ̀dá sún ayé mi. Àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóòtú tó kọjá lọ. Àìní pọ̀ ọba ipò àṣẹ ni, àìní pọ̀ orí, àìní pọ̀ àti bẹ́rẹ̀ kejì. Àìní láti mọ̀já alákòóso wa lórí gbogbo tí wọ́n dá, àìní kọ́ bọ̀ sí bọ́ sọ̀rọ̀ lọ́wọ́, àìní kọ́ bọ̀ sí bọ́ sọ̀rọ̀ lọ́wọ́. Bàbá, àìní gbogbo tí wọ́n lọ́dọ̀ pátá, àìní kọ́ mọ̀ ṣaláì gbọ́ràn, àìní sọ̀rọ̀ mi, àìní mo gbọ́dọ̀ ṣaláì gbọ́ràn sí lọ́wọ́. Bàbá, àtún dẹ̀mí àtàgbára àtàṣe dá sún ayé mi sọ. Ìjẹ́ pé ẹ̀mí ó túbọ̀ lékè, ẹ̀mí ó túbọ̀ pọ̀ sí, ẹ̀mí ó túbọ̀ ga sí ní ojoojúmọ́ sẹ́. Àìní pa ti jẹ́ ẹ̀gá, orí àpá ti jẹ́ ẹ̀gá, orí owó tí wọ́n dá, àìní láti mọ̀ jẹ́ alákòóso ìjẹ́ pé gbogbo tí wọ́n dá, àìní gbogbo wọn pátá, ìgbọ́ràn àìní sí lẹ́nu, àìní gbogbo wọn ni wọ́n mọ̀ gbọ́ sí lẹ́nu wọn gbọ́. Àìní gbígbọ́, àìní wọ́n mọ̀ gbọ́ sí mi, àìní bó sì mọ̀ sí gbogbo tó fẹ́, àìní gbígbọ́ wọ́n mọ̀ gbọ́, wọ́n sì mọ̀ gbà láti mọ̀ gbogbo ṣe tèmi sẹ́. Gbogbo àgbẹ̀ bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́. Àìní tó nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju àwọn ọdún tí kọjá lọ sẹ́. Àìní tó bẹ́ẹ̀ àìní gbogbo tí wọ́n dá àìní kò yíò sí èyí tí ó lè ṣe àìgbọ́ràn, àìní sí òmí lẹ́nu sẹ́. Àìní wo tí wọ́n ṣe, àìní tẹ́ pé gbogbo tí wọ́n wà, àìní gbígbọ́, àìní wọ́n mọ̀ gbọ́ bó sì mọ̀ gbà láti mọ̀ ṣe gbogbo tí wọ́n fẹ́. Yẹ pé ilẹ̀ àbísí àìtọ́ka tó lógo tó ga tó yọ, àìní ó sì mọ̀ bí jáde fún mi sẹ́. Ẹ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi, ẹ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi, ẹ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi, lórúkọ Jésù, nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé bàbá, tó dá sínú ayé mi, bàbá, tó bàbá tó fi jọ́ lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Gbọ́ mi, mo tún bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń bẹ̀ ọ́ lójoojúmọ́. Táàdúrà bá ti wúlò fún ọ, ìwọ sá ti mọ gbà fèmí, fọkànbalẹ̀ títí ẹ̀hún kò lé. Wọ́n ti yóò sọ ebi tí tí yóò mọ gbà fèmí, kí mi náà kí n lè ṣe kí ni, kí n lè yó. Káwọ́ méjèèjì sókè. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, Tún wọn dá sínú ayé mi, nínú ayé mi ní àmọye ìlọ́po ju táwọn ọdún gbogbo yòókù tí mo ti lò kọjá lọ láti inú oyún títí ibi tí mo dé. Tó nẹ́mi mímọ́ àtàgbára dá sórí ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti lò láti inú oyún títí ibi tí mo dé. Olúwa, yá àyín ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbọ́ọ̀rọ̀ sí mi lẹ́nu ju gbogbo ọ̀nà láti mọ mú bìsí ayọ̀ tó ga tó lógo jùlọ. Ohun gbogbo tí wọ́n lọ́ọ́ dá, àìkọ́ bẹ̀rẹ̀ sí mú ìrẹ́ wá fún mi, àìkó sì mọ jígbà fún mi, kó sì mọ jílò fún mi nínú ayọ̀ àtàlàfíà àtẹ̀mí gígùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, àní ju ti gbogbo àwọn ọdún tó ṣe kọjá láti padà tí lórí tó ṣe ní ọ̀yà tó wọn dá sínú ayé mi tí gbogbo àbá tó fi ṣe lọ́rùn. Ọ̀yà tó ní ẹ̀mí àti agbára sọ ìwà tó fi jọ lọ́rùn. Àìtún ní àti agbára sọ ìwà gbogbo àbá tó fi jọ lọ́rùn rẹ̀. Àní kọjá gbogbo àwọn ọdún tó ti kọjá lọ láti gbàdá tó lórí tó fi jọ lọ́rùn sẹ́. Bàbá, tó ní ẹ̀mí àti agbára sọ ìwà tó fi jọ lọ́rùn. Ọ̀yà gbogbo tí ṣiṣẹ́ wọn pátá, àní bẹ̀rẹ̀ látòrí ilẹ̀ pátá, àní gbogbo àní kó bẹ̀ sí gbọ́rọ̀ sí lẹ́nu, àní kó sì mú àbísẹ́ tó ga tó lógo jọ fún mi, àní kó bẹ̀ sí gbogbo tí ṣe wá fún mi sẹ́, àní kó bẹ̀ sí mú gbogbo tí ṣe wá fún mi sẹ́, àní kó bẹ̀ sí mú gbogbo tí tó fẹ́ wá sí sọ́nà. Olúwa, àní iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ mo béèrè fún. Ẹ̀yà tó wọ́n dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn oníwò tí mo ti lò fáyọ bẹ̀rẹ̀ láti ní ojú mi dàwọn kò wọ̀nyí. Ẹ̀yà àní gbogbo tí ṣé wọ̀nyí pátá, àní kó bẹ̀ sí mú àbísẹ́ jáde wá fún mi sẹ́, àní kó bẹ̀ sí gbọ́ọ̀rọ̀ àṣẹ sí mi lẹ́nu, kó bẹ̀ sí gbọ́ọ̀rọ̀ sí mi lẹ́nu sẹ́, àní kó bẹ̀ sí gbọ́ọ̀rọ̀ sí mi lẹ́nu sẹ́, àní gbogbo ọ̀gbà tí wọ́n bá pàṣẹ sọ̀rọ̀, àní kó bẹ̀ sí ilẹ̀ kó bẹ̀ sí mú àbísẹ́ jáde wá fún mi, àní kó bẹ̀ sí mú àní orísun ayọ̀ jáde wá fún mi lọ́pọ̀lọpọ̀ tó ga tó lógo tó tóbi tó ní látọ̀ yọ̀ mọ́, àní gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ pátá, àní kó bẹ̀ sí gbogbo iṣẹ́ fún mi sẹ́, àní kó bẹ̀ sí gbogbo iṣẹ́ ilé mi lọ́wọ́. Ọ̀yà tó náà mi àtàgbẹ́rẹ́ aṣọ ìlú pátápátá, àní tó náà mi àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi, àní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olówó tí mo ti lò kọjá lọ, àní láti ní ojú ìjà ọkọ̀ lọ́ba tó náà mi àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi.
Dá sínú ayé mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní ju gbogbo àwọn ọdún tí mo ti lò kọjá lọ títí débi tí mo dé, tó nẹ́mi mímọ́ àtàgbára dá sórí ayé mi nínú rẹ̀, kí tó wá di àpáta dìgbòlù, iná àtàrà jólóró láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóró tẹ́rù tẹ́rù. Ètò túmọ̀ sí pé kíni gbogbo àwọn tí wọ́n sọ pé kò síbi tí gbégbà, gbogbo wọn kí wọ́n di àtẹ̀pá àtẹ̀gbé láti rẹsẹ̀ mi. Gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn òbí tí a bá yàrá já, gbogbo wọn kí wọ́n di àtẹ̀pá àtẹ̀gbé àti lòlúlú pátápátá fún mi àti jíjòrò tẹ́rù tẹ́rù. Èké tó bá kọlu okòwò kan ṣiṣẹ́ mi àpò ọmọ fún tuntun Sátánì àtijọ́ mọ̀ká àtẹni yóò kó kò lè jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí bẹ̀rẹ̀ mo bèrè fún bàbá. Ẹ̀yà tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá sùn ayé mi sẹ́ ju gbogbo àwọn ọdún òkú tí mo ti lò kọjá lọ. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá sùn ayé mi ju gbogbo ọ̀nà tí gbogbo apá tó fi jọ lọ́rùn àní ju gbogbo àwọn yóò tó yà tó nẹ́ẹ̀mí àti agbára ẹ̀dá sùn ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà nínú rẹ̀ àìkí mo tó wọ́n jẹ́ àpáta jìgbòlò, èyí ní àtàrà jòló, àpáta jìgbòlò, èyí ní àtàrà jòló, àì láti mọ kọlù, àì láti mọ lòlù, láti mọ jòrò jòrò jòrò, àì gbogbo tí sẹ́tẹ́nà àtàrí kékeré, gbogbo tí ìṣèjọba òkú pátá gbogbo, àì gbogbo tí ṣe ègún àti ìgbà tí bí bàjẹ́ gbogbo gbogbo ogún ẹ̀jẹ̀ àti ogun pátá gbogbo, èké tó bá kọlu abẹ́ oko orúkọ tèmi akọ̀bọ̀ fún tuntun. Olúwa ayé bá tó nẹ́mi mímọ́ àti agbára sún ayé mi. Ìjẹ́ pé àní gbogbo ẹnikẹ́ni tó sọ pé àní kò ṣe mi náà gbà owó mi ti bá yàjà, àní kọ́ bẹ ti kíkọlù, àní kọ́ bẹ ti àtẹ̀pá, àní kọ́ bẹ ti tó fún mi kọ́ bẹ ti ajá àti ẹsẹ̀ mi. Olúwa tó nẹ́mi mímọ́ àti agbára sún ayé mi sẹ́, èyí nẹ́mi mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún bá tó nẹ́mi sún ayé mi. Ẹ̀yà tó nẹ́mi àti agbára sún ayé mi. Ayé bá tó nẹ́mi àti agbára àìní rẹ sọ méjì àpáta ti gbòòrò, èyí ní àtàrà tó lọ́wọ́ rẹ láti mọ kọ, láti mọ láti mọ tó lọ́wọ́ gbogbo sítẹ́nà àtàrí ká ìjọba kan, àì gbogbo tí ó pẹ̀lẹ́ dàgbà láti mọ jẹ́ ìjọba àbíjà àbí rẹ fún láti mọ tó kò sí tí mo gbà àì láti ṣe rere àìnínú rẹ sẹ. Olúwa tó nẹ́mi àtàgbára sọ mi aṣọ mi àpáta gbòòrò rẹ pátá, èyí àtàjọ nínú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sùn ayé mi ní ìlọ́po àmọye ju gbogbo àwọn orí òkú tó ti kọjá lọ. Nínú rẹ̀ kí tó wá jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì náà, ìtí gbogbo tí ń jẹ́ ẹ̀rù àti jìnnì gbogbo mi. Ètò túmọ̀ sí pé ẹnikẹ́ni tó gbọ́dọ̀ láti jẹ́ ìyọlẹ́nu àbí ìnira fún mi, èké tó bá dàn láti jẹ́ ìyọlẹ́nu àbí ìnira fún mi àbí fún ohunkóhun kan tí ń ṣe tèmi, ọ̀yá kọ́bẹ̀ ṣe fọwọ́ ara rẹ̀ ṣe rẹ̀ àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kíni èmi ò ń ṣe ẹni tá a lè yọ láti ní lára mọ́tò pé àti rà mí padà ní iye kan. Ẹni yòówù tó bá dán wò á ru ìdájọ́ ara rẹ̀, á sì dé ìdálábi nípa rẹ̀, á sì di gígí dànù nípa ìmọ̀ta rẹ̀. Olúwa kọ́ mi fún nẹ́mi mímọ́ tó nẹ́mi àtàgbẹ́ dánú ayé mi dáàmú ìlọ́po nínú rẹ̀ kí wá jẹ́ ẹrù ńlá àti jìnnìjìnnì náà ìtẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ ṣí láti yọ mi lábẹ́ ohunkóhun kan gbọ́dọ̀ ṣí láti yọ mi. Kí tó bá dán wò láti yọ mi lábẹ́ ohunkóhun kan sí tèmi lẹ́nu, ipa ìmọ̀ ara rẹ̀ àmọ́ pa àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún bàbá, ẹ̀yà dá sínú ayé mi. Àyè gbogbo àwọn ọdún tó ti kọjá lọ láti látàjọ́ tó mi bá tó iná ẹ̀mí àtàgbára sí ní àmọ́ ìlọ́po sẹ́ bàbá, àyè tó iná ẹ̀mí àtàgbára dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po. Èyí iná ẹ̀mí àtàgbára tó dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àti ìwà láyé padà sínú ìdàgbò ní orúkọ Jésù Kristi. Ọ̀yà nínú àìkí àtọ́ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ àpàdé lọ. Àìnú rẹ̀ kébè tó bọ́ pọ̀ láti ní ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ àpàdé lọ ìyàtọ̀ lọ. Àì láti mọ mú kí gbogbo tí ṣe ìmọ̀ bí ìmọ̀ gbogbo àkọ́bọ̀ ìjà sọ́kọ̀ ìjà sọ́kọ̀ àìlátọ̀ sọ mi di ẹ̀rù àti ìjìnlẹ̀ àpàdé àtọ̀ lọ. Ìjẹ́ pé àìníkẹ́ni àbí ohunkóhun kan gbọdọ̀ sí láti yọ mí àbí ní mi àbí ohunkóhun kan sẹ́yìn lọ. Àìní lórúkọ àìní láti jẹ́ tí àti ìràpadà ní iye kan. Àìní pẹ̀jẹ́ Jésù Kristi ìjẹ́ pé àìní kí yọrọ dára mọ́. Yóò ayé mi ta fìdí rẹ̀ múlẹ̀ pàtẹ́ mi pé àìní kò sí dábàá jọ lọ́kọ̀ bẹ́ẹ̀ mi kan mọ́. Ọ̀yà àìní tó lẹ́yìn má tàgbà ẹ̀dá sọ ìwọ bá tó lè mọ́. Nínú àkàtọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ padà lọ padà lọ. Ẹnikẹ́ni tó bá jẹ mi lọ àbí ní àbí yọrọ mi fún mi àbí fún òun ṣe tèmi sẹ́, àìkó bẹ̀ sí rún dànù nípa ìmọ̀tara rẹ̀. Àìkó bẹ̀ sí gba ìdájọ́ àti ìdálẹ́ mi nípa ìmọ̀tara rẹ̀ sẹ́. Àìkó sì mọ gé dànù nípa ìmọ̀tara rẹ̀ sẹ́. Olúwa, àìkó tó lẹ́yìn má tàgbà ẹ̀dá sọ ayé mi. Ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ padà lọ ẹ̀kọ́ tó lọ. Ìyẹn pé àìní ẹnikẹ́ni kò tún sí agbára kan, kò sí àbí ohunkóhun kò sí láti lè mọ yọ mi lẹ́nu àbí ohunkóhun kan sì tèmi lẹ́nu mọ́. Ìjẹ́ pé ògo tí mo jẹ́ ìyàgbé tí mo gbòòrò sí nínú ṣíṣe nínú àdó àwọn olóògùn nínú ṣàṣe àṣírò ẹni wà gbogbo. Olúwa tún lẹ́yìn má tàgbà ẹ̀dá sọ ayé mi wá sí gbogbo tó fi jọ́ lọ́rùn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára dá sínú ayé tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Olúwa, ipò ọba, ipò àṣẹ ni, ipò orí ni tí wọ́n ti fi mí sí ni. Ọ̀yá, kó tó wá fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín, gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe àní ogún mi, tí ń ṣe ògo àwọn ará àgbà tó yẹ kí wọ́n ti wọ́n lórí, gbogbo ẹ̀ kó di gbé fún pátá tèmi tí láì mú ìnira àti ìdíwọ́ kan dání. Gbogbo ẹni tó bá fẹ́ ṣèdíwọ́, gbogbo tó bá fẹ́ ṣèdíwọ́, kó gbiná dànù, kó run dànù. Ìyẹn nìkan kọ́, gbogbo àwọn tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ ní ìkáwọ́ wọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí dá padà, èyí tó bá tó wò sí láti dá padà, ọ̀yá, ìyọnu àti ìnira èyí tí ó ga ju ayé rẹ̀ lọ, tí ò fi ní ní ìsinmi, kì í ṣe pé tí ó kú, tí ò fi ní ní ìsinmi àti ìfọkànbalẹ̀ láéláé ní ìṣẹ́jú kan, bí o ṣe lórí ọ̀rọ̀ ayé mi tí tí ó fi dẹ́tàn padà, ọ̀yá, kó dé bá ayé rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún bàbá. Ọ̀yá, tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́. Àìní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Ọ̀yá, tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́. Tí gbogbo tó fi jọra ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Ní orúkọ Jésù Kristi. Ipò ọba, ipò àṣẹ, ipò ọlá, ipò olórí rẹ̀, ipò alákòóso tí wọ́n ti fi mí sí. Ní orúkọ Jésù, àkọ́tún á fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ. Ọ̀yá, kó tó wá gbòòrò ju bó ṣe gbòòrò lọ. Àìkó tó bọ̀ gbẹ̀rẹ̀ agbára tí bó ṣe lágbára lọ. Àìkó tó bọ̀ fọ́ bó ṣe fọ́ lọ, tó gbogbo tagbátagbá àṣẹ. Ní orúkọ Jésù Kristi, gbogbo tí ṣe ògo mi, àìgbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àìgbogbo tí ṣe ìpè mi, àìgbogbo tí ṣe ire mi, àìgbogbo tí ṣe ògo rere mi, èyí tí ṣe ògo àwọn àgbẹ̀tẹ̀ kún ojú àìgbogbo àìkó tí gbà fún wọn dáadáa ìmúni àkọ́dá ni àìkó sì mọ̀ tí yóò fún nínú ayọ̀ àti àti ìbùkún àti agbára àti ìtẹ̀síwájú pẹ̀lú àlàáfíà àti ẹ̀mí gígùn rẹ̀. Àyè orúkọ Jésù Kristi, gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ àti ìgbìnà ìtakùn kó gbiná dà pátá. Àìgbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà àtakùn kó gbiná dà pátá. Ẹ̀yà gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi káàkiri, àìníbi ó kó òun wa ọwọ́ ẹ̀yọ́ kó òun àìkú agbá tó fi jọ rẹ̀ àìkọ́ bẹ̀rẹ̀ sí ti gbẹ́ padà fún ẹ, àìkọ́ bẹ̀rẹ̀ sí ti dá padà fún ẹ, àìkẹ́tọ́ àtọ́ tó òun òṣì láti dá padà, àìtọ́ ní tinú ẹ̀rọ owó òṣì, ọ̀yà àìní ìyọnu àti wàhálà àti ìdààmú ìfòòró, àìtọ́kọjá ohun tó orí rẹ̀ gẹ́gẹ́, àìtọ́kọjá ayé àti ẹ̀mí rẹ̀, èyí tí ẹ ṣe pé tí ó kú o, àìtí òfin rí sí láíláí, àìní ọ̀rọ̀ ayé títí tí òfin dàgbò ìtọ́ padà, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí dé bàbá yìí, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí dé bàbá yìí. Olúwa kọ́ mi fún oní ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà tó ẹ̀mí mímọ́ àtàgbára dá sọ́rọ̀ ayé mi sẹ́, ẹ̀yà gbọ́ ẹ̀kọ́ tó ní ẹ̀mí àtàgbára sọ́rọ̀ ayé mi. Àìní ipò ọba, ipò àṣẹ, ipò orí ni, àìní ipò ọlá, ipò orí kò ní, àìní ipò tí ayọ̀ pa nílé ìpèsè àní, àìní pàdé tí ó orí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ tí wọ́n fi jẹ́ ni, ẹ̀yà kó tó fìdí mọ́ bó ṣe fìdí mọ́ ẹ̀ lọ, àìkó tó mọ̀ gbòòrò bó ṣe gbòòrò lọ, àìkó tó mọ̀ lágbára bó ṣe gbàgbára, kó tó mọ̀ ga sí bó ṣe ga lọ, kó tó mọ̀ gbòòrò sí bó ṣe gbòòrò sọ, ẹ̀yà tó ní ẹ̀mí àtàgbára dá sọ́rọ̀ ìjọba bá tó fi sọ, ìdí ẹ̀mí àtàgbára ni mo gbé bá tún wọn dá sọ́rọ̀ ayé mi tó bá tó fi lọ́lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Tún pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà. Ayérayé, tún wọn dá sínú ayé mi. Ìkórè ayọ̀, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kó. O ò lè jẹ́ olórí, o ò lè jẹ́ aláṣẹ, o ò lè jọba, o ò lè jẹ́ ẹni tí ń lékèsà. Kọ́ wá ṣe pé kí ni ìkórè jákujàku ló mọ̀ pé no, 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 no. Nínú títara ni ẹ. Mélòó mélòó wà ní ẹni tí ó wá jẹ́ pé ẹgbẹ́ ti pé ojú olórí, ojú ọba, ojú aláṣẹ, ojú alágbà, ojú alákòóso látọwọ́ Ọlọ́run wa. So, káwọ́ méjèèjì sókè. Tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi ní àmọye ìlọ́po, bàbá.
Ipò orí, ipò àṣẹ, ipò ọba, àyè tí wọ́n dàbí tí wọ́n fi mí ṣe ni. Ìyá kó tó wá fìdí múlẹ̀ bó ti fìdí múlẹ̀, kó tó wá gbòòrò bó ti gbòòrò, kó tó wà lágbára bó ti wà, kó tó wá mọ̀ ga, kó tó mọ̀ tayọ bó ti tayọ. Ìkórè ayọ̀ tí ó lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Ìyá kó bẹ̀rẹ̀ sí di kókó fún mi. Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí bọ́ mọ́ mọ́sùkú ayé èso ayọ̀ tó lógo tó ga jù tó dá tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n wá fún mi. Jẹ́ pé ìpọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga, ayọ̀, àṣerere, àyè ó ti mọ̀ jẹ́ tèmi. Jẹ́ pé ògo tẹ́nikẹ́ni orí lò nínú ìran mi, àyè fún mi bẹ̀rẹ̀ sí di lò. Orí tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi fún mi, ó bẹ̀rẹ̀ sí di ṣe. Àṣírí tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, ó bẹ̀rẹ̀ sí fún mi pẹ̀lú ògo tó ga jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún, bàbá, tún wọn dá sínú ayé mi sẹ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè, Ọlọ́run ayérayé, àyè tuntun gbogbo àwọn orí ògo tí mo ti lò kọjá lọ, àyè láti gbà kí oyún inú mi ti dàgbò rẹ̀, ọ̀yà tún wọn dá sínú ayé mi, ọ̀yà tún iná ẹ̀mí àti agbára sínú ayé mi sẹ́. Ipò orí, àní ipò àṣẹ, ipò ọba, ipò alákòóso, àní ipò títayọ, ipò orí àti pẹ̀lú ẹ̀ka tí wọ́n fi mi ṣe, ọ̀yà kó tó wá fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ, ọ̀yà kó tó bọ̀ gbòòrò bó ṣe gbòòrò lọ, kó tó bọ̀ lágbára bó ṣe lágbára lọ, àní kó tó bọ̀ ní tẹ̀síwájú bó ṣe tẹ̀síwájú, ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ìkórè ayọ̀ akọ́bọ̀ Jésù Kristi tèmi, ilẹ̀ àìkọ́bọ̀ mú àsìkò àtọ́ka tó lògo tó lògo jọ, èyí tó lògo tó lògo tó ní àjùlọ kọ́ àwọn afọ̀míṣẹ́, ìkórè ayọ̀ tọ́ka tó lògo tó lògo wọn ni, ọ̀yà lórúkọ àkọ́bẹ̀ ti kó fún gbogbo wọn tó fi jọ lọ́rùn ni, àìkọ́bẹ̀ jáde kò ní sílẹ̀ àtìgbà, ìkórè ayọ̀ àìpẹ̀lú agbára tó fi jọ lọ́rùn, àìnílẹ̀ kọ́bọ̀ mú àsìkò ayọ̀ tó ga tó lògo tó tóbi tó lẹ́gbẹ́ tó lògo jáde fún mi sẹ́, àìkọ́bọ̀ mú ìsún ayọ̀ tó ga tó lògo tó tóbi tó lẹ́gbẹ́ tó lògo jáde fún mi sẹ́, ìtọ́bẹ̀ jáde kò ní sílẹ̀ àtìgbà, ìtọ́kọ́ ọ̀pọ̀ ògo ọlá àti wàtí tó agbára rẹ̀, ìyẹn pé àní ògo tẹ́kẹ̀ lórí mi, àní fún mi, àní ó bẹ̀rẹ̀ sí dúró báyìí, àní oore tẹ́kẹ̀ lórí ògo ṣe dúró, àní fún mi ó bẹ̀rẹ̀ sí gbé ṣe, àṣẹ tẹ́kẹ̀ lórí ṣe dúró mi tó lè ṣe dúró, àìkú lè mi ó bẹ̀rẹ̀ sí báyìí, ìtẹ̀ ìwà tó ká tó kó lè jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àìṣe tó ká tó kó lè jẹ́ tèmi tèmi lọ, ó bàbá, àní tó ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́, ní àmọ́ yẹn lọ́pọ̀ ju gbogbo àwọn orí òkú tó ti kọjá lọ sẹ́, ayé bàtà tó ti dà kọ́ wẹ̀, ọ̀yà ìdẹ́ mẹ́ta bá tó ọjọ́ àgbáyé mi, àní pọ́ bá ipò àṣẹ, ipò lórí, ipò alákòóso ni, àyè tó ti fi ẹ̀kọ́ bá fìdí mọ́ bó ti fìdí lọ, àkókò àgbòrò bó ti gbòòrò lọ, àkókò tó bá ga sí bó ti ga lọ, àkókò tó bá gbòòrò sí bó ti kó tó bá sára bó ti sára lọ, àkókò tó bá fẹ̀ sí, kó tó bá kàkà sí bó ti kàkà lọ, Olúwa ilẹ̀ gbogbo, àkọ́bẹ̀ sí mú àsìkò ayé tó ga tó lóko tó fún mi sẹ́, ọlọ́run mú àìsùn ayọ̀ tó ga tó lógo tó tóbi tó lè gbé tó lọ wá fún mi sẹ́, àní kóòrè ayọ̀ tó ga lè gbé tó lọ wá kó lè sì dé kó mọ́, ìkórè ayọ̀ tó ga tó lè gbé tó lọ wá kó lè jẹ́ tèmi sẹ́, àní kóòrè ayọ̀ tó lè gbé tó lọ àyè tó bẹ́ẹ̀ tẹ́ kò sí àgbà, ìtọ́kùn pọ̀ ìbùkún ògo ọlá ti gbé aṣọ rere, ìtẹ́pẹ́ ògo tẹ́kẹ̀ lórí àdúgbò ìbọn fẹ́ẹ́ jùlọ, orí tẹ́kẹ̀ lórí ọbẹ̀ ṣiṣẹ́, àní àṣọ tẹ́kẹ̀ lórí ọbẹ̀ ṣiṣẹ́ fún mi sẹ́, àní pẹ̀lú ògo tó ga tó nínú ayọ̀, àlàáfíà àti ìmúra àti ìtura, àní gbọ́gbà àti àṣírí orúkọ yẹn bá tún lẹ́mìí mímọ́ àtàgbàrẹ̀ dá sọ ayé mi.
Ayé mi, bàbá.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìlérí àti májẹ̀mú rẹ, òun náà ni wípé kí wọ́n dé ènìyàn ní àwòrán ara rẹ láti mọ jọba lórí gbogbo tó dá, bó ṣe dá mi ní àwòrán ara rẹ, mo mọ̀ lóore. Ìdí èyí mo ti ń ké ní orúkọ ti Jésù Kristi, yá ère ọjọ́ kìíní àná ni, Olúwa rántí májẹ̀mú rẹ, èyí tí o wò tó fi dá ènìyàn ní àwòrán ara rẹ ni, yà wá mú ère yẹn padà wá sí, wá tún ère yẹn sun sínú ayé mi ní ọ̀tun. Ère ọjọ́ kìíní àná tó sún fún nígbà tó dé ènìyàn tán ni, rántí májẹ̀mú rẹ èyí tó fi dá ènìyàn ní àwòrán ara rẹ ni, yà wá tún ère yẹn sun sínú ayé mi. Bàbá, ipò ọba, ipò àṣẹ, ipò olórí, ipò alákòóso tí wọ́n fi mi jẹ lọ́jọ́ kìíní àná, yà kó wá fìdí múlẹ̀ pátápátá nínú ayé bó ṣe fi nínú ẹ̀ lọ. Yà ohun gbogbo tí ń jẹ́ ohun rere, yà kó bọ̀ dìrọ̀ fún láti mọ gbé ṣe báyìí. Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú bísí àrùn jáde wá fún mi lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ògo tó ga, pẹ̀lú èrè tó ga jùlọ ju ọgbọ́n àti màá tún yé mi lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní rántí májẹ̀mú rẹ ọjọ́ kìíní àná, èyí tí wọ́n fi dá ènìyàn ní àwòrán ara rẹ, èyí tí wọ́n fi tẹ́ ọmọ ọjọ́ kan lára wọn ni. Ó bàbá, ní orúkọ Jésù Kristi, ère ọjọ́ kìíní àná tó sọ ni, ẹ̀yà wá tún wọn ère yẹn sun ayé wọn bá dájú wá tó fi jọ lọ. Lórúkọ Jésù, wá tún ère yẹn sun wá tó fi jọ sun ayé mi. Ẹ̀yà wá tún ère yẹn sun ayé mi tó wá tó fi jọ lórúkọ Jésù Kristi. Ẹ̀yà àní ipò ọba, ipò àṣẹ, ipò orí, ipò alákòóso tí wọ́n fi jẹ, ẹ̀yà kó àfìdí múlẹ̀ pátá bó ti fi jọ, ẹ̀yà kó fìdí múlẹ̀ pátá ju àtiwá lọ, ẹ̀yà kó fìdí múlẹ̀ ju tèèyàn wá lọ, ẹ̀yà kó fìdí múlẹ̀ ju tó àwùjọ yẹn lọ, bàbá àti gbàgbọ́ tó fi jọ lọ́rùn ni. Ẹ̀yà àní orúkọ Jésù Kristi, ìgbéga kó bẹ̀ jẹ́ tèmi, ilẹ̀ àní kó bẹ̀ sí mú sún ayọ̀ tó ga tó lógo tó tóbi tó lẹ́gbẹ́ tó lọ́wọ́ sọ, àní kọ́ mi sẹ́, àní ilẹ̀ kó bẹ̀ sí mú sún ayọ̀ tó ga tó lógo tó tóbi tó lẹ́gbẹ́ tó lọ́wọ́ kó bẹ̀ sí mú jáde wá bẹ́ẹ̀, àní kórè ayọ̀ àdóore tó ga jọ kó bẹ̀ jẹ́ tèmi, àṣírí ayọ̀ tó ga tó kó bẹ̀ jẹ́ tèmi báyìí, ìgbéga tó ga tó lógo tó kó bẹ̀ jẹ́ tèmi báyìí, ìgbéga tó ga tó kó bẹ̀ jẹ́ tèmi báyìí, àní ṣeré tó Àjọkọ́ bẹ̀ jẹ́ tèmi bẹ́ẹ̀. Bàbá, àní rántí májẹ̀mú ọjọ́ kìíní àná náà, àyè tó fi dé ènìyàn ní ọ̀rọ̀ àwòrán rẹ̀ náà, yà sóòrè ọ̀tún sínú ayé mi sẹ́. Àní ìrírí ọjọ́ kìíní àná, bàbá, wá tún wọn sún sínú ayé mi sẹ́. Ayé mi àkótó àwọn gbogbo ti gbòòrò lọ. Àní ọba yà kótó àfijì mi lọ bí àìbò ti mi lọ fún mi lọ. Àkótó àfijì mi lọ fún mo ti fìdí mi lọ. Àkótó máa gbòòrò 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 fún mi lọ. Àní kébì tó bọ̀ gẹ́ ká bó ṣe gaba lọ. Olúwa, àní oríire rẹ̀ tó ká tó yà kó bọ̀ ti ṣe fún kó wá gbogbo ti lọ. Àní gbogbo rẹ̀ rẹ̀ bóyá kó wá sí mi ṣe fún dáìmọ̀ yàtọ̀ láyé nínú ayọ̀ àtàkùn àtẹ̀mí wú. Olúwa, àní kébì ọmọ gbòòrò sínú ṣiṣẹ́ ni àyè tó tà lórí ẹ̀kẹ́ sá. Àní ògùn tẹ̀ kéde orí ẹ̀kọ́ bẹ̀ ti tó fi hàn. Orí tẹ̀ kéde sínú ẹ̀kọ́ bẹ̀ ti ṣe fún ẹ. Àti tẹ̀ kéde sínú ẹ̀kọ́ bẹ̀ ti ṣe fún ẹ. Pẹ̀lú agbára àti gbogbo ohun tó fi tọ́lọ́run ní orúkọ Jésù ọ̀run ti bá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, rántí májẹ̀mú rẹ ọjọ́ kìíní àná, èyí tí ó fi dé ènìyàn ní àwòrán ara rẹ̀, èyí tí mo jẹ́ ọ̀kan lára wọn. Ère ọjọ́ kìíní àná, wá tún wọn sún sínú ayé mi pẹ̀lú májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ikú àti ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi. Rántí májẹ̀mú ọjọ́ kìíní àná, èyí tí ó fi dé ènìyàn ní àwòrán ara rẹ̀, èyí tí mo jẹ́ ọ̀kan lára àwọn àwòrán rẹ̀ ni. Ọlọ́run, ère ọjọ́ kìíní àná wá sún sínú ayé mi pẹ̀lú májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ikú àti ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ Jésù Kristi ni, ìtọ́ba bó ti májẹ̀mú gbàdéjẹ́. Bóyá ìjọba yẹn, ipò àṣẹ yẹn, ipò olórí yẹn, ipò alákòóso yẹn, kó tó wá tó fìdí múlẹ̀ bó ti fi múlẹ̀ lọ, kó wá mọ gbòòrò bó ṣe gbòòrò, kó sì mọ ga bó ṣe ga lọ. Ìṣerere ayọ̀ tó ga tó lógo jùlọ, àní ìrógolo tó ga tó lógo jùlọ, kó tó bọ̀ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ ní gbogbo ọ̀nà. Yà kí n mọ lékìsà kí n sì mọ tayọ gbogbo rẹ̀ rẹ̀ kọ́tà kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ẹlẹ́dọ̀ ọ̀run àtayé, yà rántí àní májẹ̀mú rẹ̀ ọjọ́ kìíní àná, èyí tó fi dá ènìyàn ní àwòrán ara rẹ̀, èyí tí mo jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn tí mo dá ní àwòrán ara rẹ̀ yẹn, ní orúkọ Jésù Kristi. Ère ọjọ́ kìíní àná tí wọ́n sọ ni, àyè láti fi èdè ìjọba ni láti gbogbo kí èèyàn jọba fún mi sákòóso ni, ẹ wá tó rẹ̀ ṣuṣu ayé mi, àti gbogbo wá tó rẹ̀ ṣuṣu ayé mi sẹ́, àti gbogbo wá tó rẹ̀ ṣuṣu ayé mi, àyè pẹ̀lú májẹ̀mú tuntun ni tí ṣe ikú àti ìrúbọ àti àjẹsẹ́ Jésù Kristi ni, èyí tí kò sí ìrúbọ àti tuntun mẹ́lẹ̀ rẹ̀ ni, ẹ wá tó máa tó rẹ̀ ṣuṣu ayé mi sẹ́, ẹ wá tó rẹ̀ ṣuṣu ayé mi ní ọ̀tún pẹ̀lú májẹ̀mú tó ṣe ti Jésù Kristi ni. Bàbá ayé mi, àkótó gbòòrò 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 gbòòrò, àìní ìjọba yẹn kó tó bá fìdí mẹ́rin fún gbogbo, àìní ṣe ìjọba yẹn, àti ìṣàkóso yẹn, àti orí rẹ̀ yẹn, àti láti mọ ọjọ́ agbára àti ìjọba yẹn, kó tó fìdí mẹ́rin, kó tó mọ gbòòrò, kó tó mọ sàkóso gbòòrò sàrà lọ. Ẹ̀yà àìní ṣòro rẹ̀, àìní kó tó mọ jà sọ̀rọ̀ bó ti mọ àìní kó tó mọ ṣe rẹ̀ bó ti lọ, ẹni mọ orúkọ bó ti lọ, àìní kó tó mọ jà bó ti ayọ̀ lọ, àìní rẹ̀ pátápátá kó tó mọ wá sí mọ̀ lọ, òrèrè gbogbo àìní sísà rẹ̀ nínú ẹ̀mí, àìní kó tó mọ wá sí mọ̀ bá bó ti lọ, àìní gbà tí ìbásíkò rẹ̀ kó tó mọ jẹ́ tèmi lọ. Bàbá, àìní tó rẹ̀ yẹn sọ́sọ́ ayé mi sẹ́, àìní rántí májẹ̀mú ọjọ́ kìíní àná, èyí tó fi dá ènìyàn ní àwòrán ara rẹ̀ ni, ya ìrè ọjọ́ kìíní àná ni, ya wá ṣuṣu ayé mi ní ọ̀tún, wá tó rẹ̀ yẹn sọ ayé mi, àìní pẹ̀lú májẹ̀mú tuntun ni tí ṣe ti Jésù Kristi ni, ikú àtàjẹsílẹ̀ àti ìrúbọ rẹ̀ ni, èyí kò ṣùrùbọ àtúntò àti májẹ̀mú àmọ́ tó torí bó rẹ̀ mọ́ ni, Olúwa súre àtúrẹ̀ yẹn sọ ayé mi, èrè ọjọ́ kìíní àtún wá ṣuṣu ayé mi sẹ́, àìní ìjọba yẹn àti agbára yẹn àti ṣẹlógo yẹn àti ṣe táyọ̀ yẹn, ẹ̀yà kó tó bọ̀ fìdí mọ̀ bó ti fi lọ, ẹ̀yà ní gbogbo ọ̀nà, ní akéwì ọmọ ṣe bó ṣe lọ, àìní gbogbo kẹ́mi mọ́ta bó ṣe lọ, àìní gbogbo ọ̀rẹ́ rẹ̀ ẹ̀mí kó bá sì mú ṣe, àìní òkú tẹ̀lé kéde olú ẹ̀mí, àìní fún mi kọ́ bẹ̀rẹ̀ sí kó mọ̀ jí lọ báyìí, òun tẹ̀lé kéde ògbé sí lọ báyìí, àkọ́ bẹ̀rẹ̀ sí gbé ṣe báyìí, àìsàn tẹ̀lé kéde òṣèlú ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí fún pẹ̀lú ògo tó ga tó tóbi jọ nínú ayọ̀ àtàlàfíà tẹ̀mí kúkú láì múra kọjá ní bàbá àìsúrò èso ayé tí wàá bá tóbi jọ, àìsúrò èso ayé tí gbogbo tóbi jọ, àìní ìdí ọjọ́ kan láti wọn sọ ayé mi pẹ̀lú májẹ̀mú tuntun tí ṣe ikú àti ẹ̀jẹ̀ sílẹ̀ Jésù Kristi wá tóbi jọ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àṣẹ, wàá túbọ̀ sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi pẹ̀lú májẹ̀mú ọjọ́ kìíní àná tó fi dé ènìyàn ní àwòrán ara rẹ̀, àti májẹ̀mú tuntun rẹ̀ tí ń ṣe ikú àti ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi àti àjíǹde rẹ̀. Ògo ni fún ọgbà pé wọ́n ti ṣe yìí, ọwọ́ àyè òun padà. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ilé ayé mi, gbogbo tí ń ṣe ogún rere mi, ìyẹn ògo tó yẹ káwọn ọ̀ràn ṣẹjọ́ ikú rẹ̀ tí mo rẹ̀ mọ́ gbá gbogbo ẹ̀ padà. Gbogbo ìdíwọ́ ìdènà àtàtàkùn gbogbo ẹ gbiná dànù. Nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn, gbogbo ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ẹ̀yà ẹ̀yin wo ni ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi bẹ níkàáwọ́ yín? Ẹni yòówù kó wù kẹ́ ṣe, mo pa láṣẹ mi ọ̀dà lábàá o. Gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí aláṣẹ tí Ọlọ́run ti fi mí ṣe, pẹ̀lú mo wọnú májẹ̀mú rẹ̀ lọ, mo gba gbogbo ẹ̀ padà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí dá wọn padà fún mi. Ẹ̀yin tẹ́ wá pẹ̀lẹ́ dára gidi tẹ́ ní ẹ kò ṣe tẹ́lẹ̀ dá padà, ìyọnu àti ìdààmú àti fòòró tó ga jù yín lọ, kì í ṣe tí ọ̀gbẹ̀mí yín o, tí ẹ fi ní ní ìsinmi láíláí lórí ọ̀rọ̀ ayé mi, tí tẹ́ fi dá ìtọ́nu padà fún mi, yá ó dé bá yín báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gba Ọlọ́run ayé rẹ bàbá, àní rántí májẹ̀mú rẹ ọjọ́ kìíní àná, èyí tí ó fi dẹ́nì ní àwòrán ara rẹ, èyí tí mo ọjọ́ kan nínú wọn ya ìrí ọjọ́ kìíní àná ni ọ̀yá ní orúkọ yóò aṣoṣo ayé mi, àní pẹ̀lú májẹ̀mú tuntun ni, àyè tí ń ṣe ikú àti Jésù àti irúgbà àti àjíǹde rẹ, àní sùúrù rẹ ọjọ́ kìíní sún ayé bàbá Ọlọ́run mi mọ́ ní orúkọ Jésù, àyè wá tó rẹ ọjọ́ kìíní sún ayé mi bá tún bá wá tó fi lọ́dọ̀ ògo ní fọwọ́ pé èyí ti rí bẹ́ẹ̀, àyè go ní fọwọ́ pé èyí ti ṣẹ bẹ́ẹ̀ ní orúkọ Jésù rẹ̀ sì jẹ́ mo wá kẹ́ o mo pa ní àṣẹ ìlú ọ̀dẹ́lábà gbogbo tí ṣe ògo mi, àìgbó tí ṣe tọ́ mi, àìgbó tí ṣe pè mi, àìgbó tí ṣe ogún rere mi ni, àyè tí ọ̀yẹ́ káwọn ọ̀sẹ̀ ọjọ́ pé òtún olóòtú ẹ̀fọ́ kọ́ni mo gba gbogbo padà tètè ní orúkọ Jésù Kristi. Àìgbó ẹtí lò fún nínú ayọ̀ àtàbàtà gbogbo àti tó agbára bá ṣe lọ́rọ̀, àìgbó gba gbogbo padà ní orúkọ Jésù tètè, àìní orúkọ Jésù sọ̀rọ̀ sílẹ̀ kò sí ní kankan, àìgbó bẹ́ẹ̀ ti tó fún nínú ayọ̀ àtàbàtà gbogbo àti tó agbára agbára àti lọ́wọ́ rẹ̀, gbogbo ìdíwọ́ àti gbogbo owó àtàkùn gbogbo ẹ̀gbin náà dànù, gbogbo ìdíwọ́ àti ìjìnlẹ̀ àtàkùn gbogbo mo pàṣẹ ní orúkọ Jésù, ẹ̀gbin náà dànù, àìní mi pàṣẹ mo ní ẹ̀gbin náà dànù ní orúkọ Jésù, gbogbo tí ṣe ìdíwọ́, gbogbo tí ṣe jẹ, gbogbo tí ṣe ta gbogbo àdẹ́gbin náà dànù, àní gbogbo ògo àti ẹ̀tọ́ àti pé bàtí ní pátá gbogbo padà. Ọ̀yá ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ẹ̀yin gbogbo tí ẹ̀tọ́ mi bẹ lọ́wọ́ yín, ẹ̀yin gbogbo tí ìpín mi bẹ lọ́wọ́ yín, àìtẹ́ ẹ̀tọ́ yá ẹ̀bí gbogbo kékeré yóò pẹ̀lú wa, ẹ̀bẹ̀ sí ẹ̀tọ́ padà fún mi, ẹ̀bẹ̀ sí ẹ̀tọ́ ìpín padà fún mi, èmi ọ̀fẹ́ gbọ́n bí tẹ̀ wá, ẹ̀bẹ̀ tí ẹ̀tọ́ padà fún mi, ẹ̀bẹ̀ tí ẹ̀tọ́ padà fún mi, ẹ̀bẹ̀ tí ẹ̀tọ́ padà fún mi orúkọ Jésù Kristi. Àní gbogbo tí iṣẹ́ gbogbo ẹ̀tọ́ tí ẹ̀tọ́ àti ìpín mi àti ìpín lọ́wọ́ yín, ẹ̀bẹ̀ tí padà fún mi, ẹ̀bẹ̀ tí padà ní orúkọ Jésù, mo padà ṣe o, àì gẹ́gẹ́ bí ọba, àì gẹ́gẹ́ bí aláṣẹ, àì gẹ́gẹ́ bí orí, àì mo pa aláṣẹ tó gbọ́dọ̀ ṣàṣù fi ṣe orí àti àti àkóso lórí gbogbo tó dà, ìyá mo pa aláṣẹ fún mi, ẹ̀bẹ̀ tí ẹ̀tọ́ padà fún mi. Ẹ̀yin tẹ́ bá pẹ̀lẹ́ ní alágídí, ẹ̀yin tẹ́ pé ẹ kò ní gbọ́, kò ní gbà láti dá ẹ̀tọ́ padà fún mi, mo pàṣẹ níbi ọ̀dà lábàá o, wàhálà àti ìdààmú àti ìfúró àti ìyọnu èyí tí ó dé bá ayé, àyè tẹ́ ẹ pé ẹ fi rójú ráyè ní ìsinmi ìṣẹ́jú kan, àìní ọ̀rọ̀ ayé mi títẹ̀ fi dá ẹ̀tọ́ padà fún mi, ó dé bá ayé, àyè kìí ṣe ti kú ní ti kú, àìkò ní kú kọjá ẹfẹ́ kú sẹ̀, àní orúkọ Jésù, àní ìnira àti wàhálà àti ìfòòró ìdààmú, àyè tó dé bá ayé ní ọ̀rọ̀ ayé mi tẹ̀ fi ní ìsinmi ní ìṣẹ́jú kan sẹ̀, àti tẹ̀ fi dá gbogbo ẹ̀tọ́ àti gbogbo padà fún mi sẹ̀, mo pàṣẹ ya ọbẹ̀ dé báyìí báyìí, ya ọbẹ̀ dé báyìí báyìí, ya ó dé báyìí báyìí, àní ó dé báyìí báyìí ní orúkọ Jésù sẹ̀, mo gba bó ṣe ṣògo padà, mo gba bó ṣe pé padà, mo gba ṣíṣe mi padà, mo gba ṣe padà, àìnínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti àṣẹ àtàgbára Ọlọ́run rẹ̀ àti májẹ̀mú tuntun tí ṣe irúgbà àti ìdílé àti àjẹsẹ̀ Jésù Kristi, àìmọ́ bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn pátá, àìnínú ẹ̀mí gígùn ní ìtura, àìmọ́ bẹ̀rẹ̀ sí gbogbo lágbára àti àṣẹ ní orúkọ tí Jésù Kristi. Ìdàgbà àbíjọ ọkọ̀ kò sí fún mi mọ́, àìláti mọ́ ṣe rí ògo tẹ́nikẹ́ni òrùlé nínú rẹ̀ mi, àní fún èmi pẹ̀lú agbára àti àṣọ Ọlọ́run aláṣẹ àti gbogbo agbára fi tọ́lọ̀ rẹ̀, àní orúkọ Jésù Kristi, àìmọ́ bẹ̀rẹ̀ sí rí ògo yẹn lò, àìmọ́ bẹ̀rẹ̀ sí ṣoríire, àìmọ́ bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀, àìtọ́ka tó lógo jùlọ pẹ̀lú ògo tọ́ka jùlọ, ògo ayé bẹ̀rẹ̀ sí ní buyọ ní ọ̀tún lójoojúmọ́, àìmọ́ bẹ̀rẹ̀ sí gbòòrò ní ọ̀tún, bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ ní ọ̀tún, àní kò sí gbé pamọ́, kò sí dáwọ́ bò mọ́, bẹ́ẹ̀ ní orúkọ Jésù, àìtọ́ Ọlọ́run àjùlọ, àìní agbára tó ṣe ẹgbẹ́ tó ṣe yẹ, ògo sì jẹ́ tọ́lọ́run àlàyé orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí a mi fún mi tó pé ìdí èyí Ọlọ́run sì gbé yín kalẹ̀ nítorí ti tèmi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí a mi fún mi. Mo pa ní àṣẹ fún yín, mi ò dálábàá. A gbé yín kalẹ̀ láti mọ jíṣẹ́ fún mi ni. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ tí a mi fún mi. Gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ìpín gbà, ẹ lábẹ́ kọjá lọ, lọ gba gbogbo ẹ̀jọ́ wá fún mi. Ya, gbogbo rere tí ayé mi lò, ẹ bẹ̀rẹ̀ sí mọ kọ́ tẹ̀mí lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni ògo ayé mi kó a mọ̀ búyọ bó ṣe búyọ, ògo ṣe ṣe mi kó túbọ̀ búyọ bó ṣe búyọ lọ. Oríire ayé gbogbo ya kó túbọ̀ di ìrọ̀rùn fún mi ju bó ṣe di ìrọ̀rùn fún mi láti mọ ṣe, láti mọ gbé ṣe lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi ni, àní láti bọ́ jíṣẹ́ mi fún mi. Ìyẹn mo parí àṣẹ fún gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí alákòóso, àní tí a ṣe yẹ látọ̀dọ̀ Ọlọ́run ara yín wá. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Ìjọba yà fìdí rẹ̀ múlẹ̀ pé ní orúkọ Jésù gbogbo ọmọ àti gbé orúkọ Jésù kalẹ̀, orúkọ àpèrè. Àní mo pàṣẹ pé ẹ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ kàn mí láti mọ jíṣẹ́. Ọ̀yá, gbogbo tí iṣẹ́ ẹ̀tọ́ mi kí mi wá, ẹ kàn lábẹ́ kọjá, ẹ lọ gba gbogbo ẹ̀jọ́ wá fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ lábẹ́ kọjá, ẹ lọ gba gbogbo ẹ̀jọ́ wá fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ la gbogbo bí kíbi tí àjọ àti gbé mi àjọ ẹ lọ gba gbogbo ẹ̀jọ́ wá ní orúkọ Jésù àti èmi ẹ̀ṣẹ̀ ìṣàtúnyẹ àti bó ṣe ní pátá. Ọ̀yá, àní orúkọ Jésù Kristi, ẹ̀ka tó wọ́n pọ̀ ní ògbà ṣe gbọdọ̀ gbọdọ̀. Àní ogun ayé gbogbo ṣẹ̀ tó jọ àkótó wọn bó ṣe pọ̀ lọ. Àní kótó wọn bó ṣe lọ, kótó wọn bó ṣe bí ọ̀tún pẹ̀lú ògo tó pẹ̀lú ṣe lé ọ̀tún tuntun. Èyí tí ẹ̀kẹ́ lọ jẹ́dùn àbí tí wà mí gbé pamọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí àyọ̀mí kó tó wà lógo tó ga ju bó ti lógo lọ tó ga lọ. Ẹ̀rí àyọ̀mí kó wà lógo tó ga tó lè tó lógo tó tó lọ. Àní ẹ̀yìn ṣe tó go tó ga jù ọkùnrin àti ìdìbò tètè lọ. Ẹ̀yà ń gẹ̀rẹ̀ olùsọ̀rọ̀ ìwé mọ́ pàṣẹ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo jẹ́ àmì fún sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo jẹ́ àmì fún sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo jẹ́ àmì ọ̀yà gbogbo táyé mi lórí láti mọ gbogbo rẹ̀ nígbà tó kọ́ bẹ̀ tẹ̀mí lọ báyìí. Àní gbogbo táyé mi lórí láti mọ mú kí rẹ̀ kó wá sí mi kọ́ bẹ̀ tẹ̀mí lọ báyìí. Àyè kó sábà gbà láti mọ ṣe bó ṣe lọ. Àyè ṣe ẹ̀kọ́ tó mọ̀ jẹ́ bó ṣe lọ. Ní orúkọ Jésù Kristi mo pàṣẹ ọ̀yà àní ẹgbẹ́ kẹ́mi láti mo jẹ́ àmì fún ẹ̀yà ń gẹ̀rẹ̀ olùsọ̀rọ̀ ayọ̀ mi. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, ohun kan ṣoṣo tó kàn mí ni nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi tẹ́ ẹ ń sọ wípé kí ni kò síbi tí mò ń lọ ní ti ṣe rere, èmi ò ní ṣe rere. Ẹni yòówù kó wù kẹjẹ tó sọ pé ojú ayé yín kọ́ ló ṣe, mo fìdí rẹ̀ múlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣẹ̀yìn báyìí, ẹ kú dànù. Àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù, ikú mú yín kúrò láyé. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, gbogbo ahọ́n, gbogbo ọ̀rọ̀, gbogbo ohun tẹ ìtakú tẹ ní ẹ̀sìn àti lórí padà pé kò sí bí mo ṣe fẹ́ ṣe, pàfó náà ni mo já sí. Tẹ ní ojú kan náà ni mo wà, ìdí aládùúgbò lásán ìdábàá mo pàṣẹ ni, nítorí pé tí Olúwa nílẹ̀ rẹ̀ àti ẹ̀kún rẹ̀, ó ti fi mí jọba lórí gbogbo, láti fàtú, láti fàlù, láti mọ, láti mọ dì àti láti mọ tú. Ìjẹ́ pé gbogbo tí mo bá sì dì láàdì láì, tí mo bá dì láì láàdì lọ́run, tí mo bá sì tó láì láàdì lọ́run, mo pàṣẹ ya, mo rán iná sínú ìgbèkùn gbére, ẹ̀yà ẹ wọnú ìgbèkùn gbére, ẹ rún dànù, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ ń ṣe kankan mi, àìní mi pàṣẹ nínú orúkọ Jésù Kristi, ẹ rún dànù. Gbogbo ẹni tẹ́ ń sọ̀rọ̀, àì gbogbo ẹni tẹ́ ń dúró, àì gbogbo ẹni tẹ́ ń fọhùn, àì gbogbo ọ̀rọ̀, gbogbo ahọ́n, gbogbo ohùn, gbogbo ẹ̀mí, gbogbo agbára, èyí tẹ́ ń sọ wípé kò ṣebi tí mo ń lọ, àì gbogbo làkàkà mi asán òfo ní ọmọdé àṣẹ, àì gbogbo ìgbéwẹ̀ ìgbìyànjú mi, àì nígbà gbogbo nígbà àdúrà àbí nígbà làkàkà níwájú Ọlọ́run rẹ̀, àì pò òfo ní ọmọdé àṣẹ, ó àì ẹ̀bú àdúrà mi àyẹ̀gẹ̀ ní ọmọdé àṣẹ fún mi sẹ́, àì tẹ́ sọ pé èmi ò ní ìṣeré kan ṣe, èmi ò ní àṣẹ kan ṣe, èmi ò fẹ́ mẹ́rin tẹ́ ń ṣe, èyí tó pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ àti ẹ̀kún tó ṣe, èyí tó pé àṣẹ àtàgbára Ọlọ́run ni wípé àti májẹ̀mú rẹ̀ wípé òun dá mi ní àwòrán ara rẹ̀, àì láti jọba láti lákòóso lórí gbogbo tó dá sí, àì láti mọ tú láti mọ dè, àì gbogbo tó bá sì wọ̀ tó wá dé láyé àtúrà láti lọ́run, ìjẹ́ mo pàṣẹ yá ẹ̀rọ dànù, àti ẹ̀yà àti láti gbogbo yín pátá àní ẹ̀rọ dànù, àní mo pàṣẹ yá ẹ̀rọ dànù, àní orúkọ Jésù pé ẹ̀kọ́ láti ronú padà sí àwọn onímọ̀ ṣe mi, àní láti tó pé ẹ̀kọ́ láti jẹ́ ìyọlá, láti jẹ́ ìyọlá àbí ìyọlá fún ayé mi, àbí kújọ àbí ìyọlá ìṣeré, èmi ò dábàá mo pàṣẹ tó pé èmi ò sí dágbò, àní èmi ò sí tó lọ́nà, èmi ò sí tako, àní agbára àti àṣìlọ́ òtún gbónú mi, àní èmi tayọ èmi mẹ́kẹ̀ mi ṣe rere, àní gbogbo ọ̀nà ògo tẹ́nìkẹ́ni olóòrè mi bẹ̀rẹ̀ sí ní wọn oore tẹ́nìkẹ́ni òṣèlú mi bẹ̀rẹ̀ sí ṣe wọn, àní àṣọ tẹ́nìkẹ́ni òṣèlú mi bẹ̀rẹ̀ sí wọn pẹ̀lú ògo tó ga nínú ayọ̀ àtàbẹ̀ tèmi gógó, ẹ̀yà gbogbo pátá ẹ̀rọ dànù báyìí, àní agbára yìí sọnù, agbára yìí bàjẹ́, ẹni ó kò wù kẹ́ jẹ́, àní ẹ̀rọ rẹ̀ sọ̀bánù, ẹ̀yin tí ẹgbẹ́ agbègbè, ẹ̀yin tí àwùjọ, ẹ̀yin tí ẹbí tara ti ìdílé ti ilé bá ti rí ìhà, ẹ̀yin tí ogun ti lò, ẹ̀yin tí gbogbo alábàárẹ̀ náà, àní mo pápá gbogbo ẹ̀rọ dànù, àní tọ̀rọ̀ jẹ́ àtúntò ní ẹnu àti láti gbogbo ẹ̀rọ dànù, àní tó pé mi ò sí dádúró mọ́, àní tó pé tí Ọlọ́run ní ògo àti ẹ̀yìn, Ọlọ́run kì í sí pé ògo ẹ̀pẹ̀ kì í fi ẹ̀gbẹ́gbẹ́, àní orúkọ Jésù, àní ẹ̀rọ rẹ̀ sọ̀rọ̀ àṣẹ kì í sábà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára àṣẹ ìjọba rẹ tí ó lọ láti mọ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ darí wa, láti mọ fi títóbi rẹ hàn ní ayé wa, láti mú kí ayé wa kó túbọ̀ mọ dán mọ́rán, kó tó èyí káyé wa kó túbọ̀ ní ìtẹ̀síwájú rere pẹ̀lú ẹ̀ bó ṣe ń tẹ̀síwájú, ìbáṣepọ̀ ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú rẹ̀ kó túbọ̀ dán mọ́rán bó ṣe dán mọ́rán lọ. Bàbá, sọ àṣẹ àtagbára ìjọba rẹ kalẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi láti bọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀kalẹ̀. Ayé tẹ̀sán, sọ agbára rẹ kalẹ̀, sọ àṣẹ rẹ kalẹ̀, sọ agbára rẹ kalẹ̀, sọ àṣẹ rẹ kalẹ̀, àyè sọ ìjọba rẹ kalẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìjọba rẹ, agbára, àṣẹ, bàbá, sọ kalẹ̀ ju àtiwá lọ, láti mọ fi títóbi rẹ hàn, láti mọ fi wà láyé rẹ hàn, láti mọ fi ògo rẹ hàn. Àìlú àríwá àtiwá, ìlú àyè kọ́ àtiwá lọ, àtẹwá tí àti wọ́n gbọ́ àti wọ́n wò wá. Bàbá, sọ ìjọba àtagbára rẹ láti mọ kọ́ wa, láti mọ tó àdájọ́ wa, láti mọ mú kí ẹwà ògo àti òmìnira àlùkò tó mọ búyọ ní ayé kọ́ wa jíjọ mi yẹn wá lọ. Ètí gbogbo ayé sọ̀rọ̀ pé lóòótọ́ àti òdodo, àìní wọ̀ ọ̀dọ́ Ọlọ́run lẹ́yìn rẹ̀ kò sọ̀rọ̀ mọ́. Àìtẹ́ wípé wọ́n rí ẹwà àtògbà àti òmìnira ayé nìkọ̀ọ̀kan wa, àìní iṣẹ́ ìrànlọ́wọ́ ṣoṣo ojú àdáwọlé nìkọ̀ọ̀kan wa, ètí ìṣẹ̀lẹ̀ yóò sì mọ̀ jẹ́ bẹ́ẹ̀ kọ́ wa, sọ àṣẹ àtagbára kalẹ̀ láti mọ̀ kọ́, láti mọ̀ láti mọ̀ darí wa, láti mọ̀ gba gbogbo gbogbo sí gba gbogbo lọ, láti mọ̀ gba gbogbo ìgbó sí gba gbogbo, láti mọ̀ jẹ́ gbogbo jẹ́ gbogbo agbára lọ. Àìjẹ́ àyè kọ́kọ́ tó mọ̀ kún fún ẹ̀rí tó ká tó lógo ìgbó tí wọ́n wẹ̀ lọ, ògo yóò sì mọ̀ jẹ́ tìgbó jẹ́ tó lọ, òṣìṣẹ́ ìbára tó pé ìṣèlú ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ayérayé fún àṣeparí rere mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi, pàápàá jùlọ fún ipò ọba ni, ipò àṣẹ ni, ipò olórí àtàlákòóso tí wọ́n tún dá padà fún mi tó sì fìdí rẹ̀ múlẹ̀ pàápàá. Ìtẹ́ pé èmi ọmọ lékè sáà ni, kò sí ẹnikẹ́ni tó tún dá mi dúró àbí gba ìjọba yẹn lọ́wọ́ mi mọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù,
Ní orúkọ Jésù Kristi, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo ògo àti ìyìn mo dá padà, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àjùlọ èmi àdéhùn gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ fún gbogbo àṣepẹ́ tó tún ṣe ní ayé mi lójoojúmọ́ ní, àti fún gbogbo àṣepẹ́ tó lògo tó dájú tó tún ṣe ní ayé mi, láti jẹ́ pé àyẹ̀wò tó bá ayé mi tẹ̀síwájú fún rere àti wá lọ. Òun mú iṣẹ́ àti òṣèlú àti gbogbo ìgbà tẹ̀síwájú fún rere àti wá lọ, láti mọ bùrọ̀ lóògùn, láti mọ fò lóògùn, láti mọ gbòòrò lóògùn bó ti mọ lọ. Bàbá, mo sọ wípé o ṣe alágbára, mo sọ wípé o ṣe ẹ̀dọ́ pé ọ̀tún fìdí ìjọba àtàgbára àti àṣẹ àti tóbi rẹ̀ múlẹ̀ ní ayé mo sì lọ, àti ìjọba àtàgbára tí wọ́n fi àti àkóso tí wọ́n fi ṣe ni tí wọ́n fi jẹ́ ni ó tún fìdí rẹ̀ múlẹ̀ àti wá lọ, àti mo kó tó mọ̀ pọ̀ ní agbára àti àti mọ̀ gbòòrò àti wá lọ. Ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ, ògo ní fún àṣọ bàbá, gba ọpẹ́, Olúwa títí lè mẹ́mọ̀ yàn àti ọmọ gbórúkọ rẹ ga. Òṣìṣẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ìyìn ògo láti pẹ̀lú fún tó bẹ́ẹ̀ àti ìgbà àtàwọn tí wọ́n bí àti àti wọ́n wà àníwò tún tẹ̀síwájú pẹ̀lú agbára ìwọ́n tó àríwá ìwà ayé ẹ̀kọ́ tó mọ̀ dààmú àti kúrò mọ́ ní gbogbo ọ̀rọ̀ fún ọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ní f'Olúwa lókè ọ̀run fún títóbi àti agbára inú ayé wa ní gbogbo ọ̀nà. Ògo yóò tún mọ̀ jẹ́ tirẹ̀ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa ju àtẹ̀wá lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayé ẹnìkọ̀ọ̀kan wa yóò tó àmọ́ pọ̀ sí bó ṣe pọ̀ lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Wọ́n gbàgbé, ìjọba ọ̀run ó ti dé tán, ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Gbọ́, túbọ̀ múra ju bó ṣe múra lọ. Wọ́n ti gbà pípa àti kọ́ pé ìjọba ọ̀run ó ti di ìfagbára wọ̀ láti gba ìjọ ní tẹ̀bọmi. So wọ́n túbọ̀ tẹ̀ra máa dúró àti bó ti àti wá lọ. Wọ́n túbọ̀ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ju àti wá lọ. Wọ́n túbọ̀ béèrè fún ìsọdi mímọ́, ìsọdi ọ̀tun nígbà gbogbo àti wá lọ. Wọ́n túbọ̀ béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ju àti wá lọ, láti mọ gbé nínú òfin Ọlọ́run. Bàbá rẹ̀ wà ní o, a máa béèrè fún oore ọ̀fẹ́ àti àánú lọ́pọ̀lọpọ̀. Nítorí pé kí ni, kò sí bí ènìyàn ṣe lè ṣètò, ènìyàn lè pé. Kò sí ẹni náà. Ìtòfin mu tí Jésù sọ pé kí ló tó fi ń pè mí ní ẹni rere kan kò sí àfi Ọlọ́run. Ó ti fi hàn pé kò sí ẹnì kankan tó lè pé, kò sí bí ó ṣe lè ṣètò, kò sí bí ènìyàn náà ṣe lè rìn tó, kò lè pé, yóò kù síbi kankan náà ni. Ọkàn lè mọ̀mọ̀ ni, ọkàn lè mọ̀mọ̀ ni, yóò kù síbi kan. Ìní máa ń kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Wọ́n mọ̀ wò wípé gbogbo àwọn òfin àwọn pamọ́. Ó rí ọkùnrin tó lọ bá tí Jésù pé kí ló tó fi ń pè mí ní ẹni rere? Ó lóun ti pa gbogbo òfin mọ́ láti ìgbà tá a ti bí òun. Kí ni Jésù fún un? Tó bá rí bẹ́ẹ̀, ok, ẹ pé ó ti yá nìyẹn, lọ ta gbogbo ohun tó ní kó pin fún àwọn tálákà. Gbólóhùn kan lásán, ó sì bínú sórí pé kí ni, ẹni rere kan kò sí tó pé. So kò sí ẹnìkan tó pé. So oore ọ̀fẹ́, àánú Ọlọ́run mọ̀ béèrè fún lọ́pọ̀lọpọ̀ láti lè fi ìjọba ọ̀run sílẹ̀ jẹ́, nítorí pé kí ni, ó ti burú jù, ó ti dọ̀tí jù, ó ti bàjẹ́ jù, ó ti jẹ́ ìgbín jù wípé èèyàn sọ ìjọba ọ̀run nù. Ohun kan ṣoṣo tí máa ń jẹ mí lógún nù, ohun tí máa ń bà mí lọ́kàn jẹ́, tí máa ń mú rẹ̀wẹ̀sì ọkàn bá mi lọ́pọ̀lọpọ̀ jù ní pé kí ni, ìjọba ọ̀run tí mo sì wà lójú ọ̀nà bá sì ń tí ì sọnù. Ìbéèrè kan tí mo máa ń béèrè àmì lérò ojoojúmọ́ nìyẹn. Ìwọ náà máa béèrè ayé rẹ lójoojúmọ́ ìbéèrè yẹn: Ọlọ́run, tí mo sì tún wà lójú ọ̀nà, mo mi wà lójú ọ̀nà. Oore ọ̀fẹ́ àtàánú mo béèrè lọ́pọ̀lọpọ̀ láti mọ̀ lè ṣe ìjọba ọ̀run nù. Oore ọ̀fẹ́ àtàánú yẹn látòkè láti orí tẹ̀mí wa, Ọlọ́run yóò sì yọ̀ǹda rẹ̀ fún èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa láti mú lè ṣèjọba ọ̀run nù. Sátánì àti ìjọba òkùnkùn àtàwọn àrékérekè rẹ̀ kò ní jàre ẹnì kọ̀ọ̀kan wa ní ìkẹyìn, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo ní gbogbo ọ̀nà. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láé. Ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́,
Gbogbo wa pátá apanupọ̀, àtàwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó máa yìn ọ́, la ó máa gbé orúkọ rẹ ga, ògo ni fún orúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ̀lú ayé wa. À ń tẹ̀síwájú nínú ògo náà láti gbéga Ọlọ́run alààyè. Ojoojúmọ́ ìdíjọba tó fi wá jẹ, orí tó fi wá ṣe, alákòóso tó fi wá jẹ, yóò mọ fìdí múlẹ̀ ọjọ́ àti máa lọ, yóò sì mọ gbòòrò sí ní ọ̀tún ojoojúmọ́. Láyé a kò ní wálẹ̀, a mọ̀ lékè sàlẹ̀ láti mọ jórí ní gbogbo ọ̀nà. Àṣẹ tó gbólógbò yóò sì mọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Ìran rere ayọ̀ ẹnì kan yóò tún wá sí mi ṣe. Àṣẹ tẹnìkan òṣèlú ẹnì kọ̀ọ̀kan abẹ̀ sí ní rí ṣe báyìí. Ògo tẹnìkan orí ẹnì kọ̀ọ̀kan abẹ̀ sí ní rí báyìí. Ìyìnrere tẹnìkan òṣèlú ẹnì kọ̀ọ̀kan abẹ̀ sí ní rí ṣe. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ àtàánú láti lè débẹ̀, Ọlọ́run yọ̀ọ̀da rẹ̀ fún wa pátá. Bẹ́ẹ̀ ni a kò ní tẹni tani ní ìkẹyìn nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo wà lókè ọ̀run.
Amen. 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 Amen.